Bó tilẹ̀ jẹ́ pé kódà bàbá wa Adébóyè gan, mo bá wọn sọ̀rọ̀. Kò sẹ́ni tí kò sí wòlíì àgbà kankan nílẹ̀ Yorùbá tí mi ò bá sọ̀rọ̀. Mi ò bú bàbá Adébóyè, mo kàn jẹ́ kán mọ̀ pé kán jọ kí wọ́n jẹ́ káwọn ọmọ ìjọ wọn tí wọ́n dá nínú owó tí wọ́n fi dá school yẹn sílẹ̀, kí wọ́n jẹ́ wọn lè láǹfààní àti access school yẹn. Kò dáa kó jẹ́ pé àwọn ọmọ ìjọ wọn tí wọ́n dáwó kọ́ school yẹn, ọmọ wọn ò ní láǹfààní àti jẹ nínú àǹfààní school yẹn. Tí mo kàn sọ sí side wọn nìyẹn. Mo lè bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀. Gbogbo nǹkan táwọn èèyàn sọ tí ò tọ̀nà, mo sọ fún wọn. Mi ò bú ẹnì kankan. Fúnra ara Tibẹ̀tán ló dẹ̀ pè mí. Bóyá ó dá rẹ̀ lójú ló fi pè mí. Ó dẹ̀ sọ gbogbo àwọn ọ̀rọ̀ tí ó sọ. Bó ṣe ń sọ̀rọ̀, èmi náà ń fún lésì. Ìgbà tí ó wá sọ̀rọ̀ yẹn tán, tí mo wá padà gbọ́ nǹkan tí mi pẹ̀lú ẹ̀ jọ sọ, mo wá rí i pé àá, gbogbo ohun tí mò ń sọ fún ẹni yìí náà ló tún ṣe nínú ibi tó ti ń bá mi sọ̀rọ̀ yìí. Ó fẹ́ ló fẹ́ bá mi sọ̀rọ̀ nípa tí mo àlẹ́jì ẹ lé lórí. Òun ka èèyàn bíi méje, ó ti sọ fún wọn pé wọn ó kú, wọn padà kú nítorí pé wọn ò fi tiẹ̀ ọ̀rọ̀ tó sọ sí nínú ọ̀rọ̀ tó bá mi sọ ní o. So ìyẹn ló wá jẹ́ kí n dọ́kítọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, kí n fi wọ́n sọ̀rọ̀. Mo wá sọ̀rọ̀ yẹn tán, ó wá padà gbọ́, ó wá pé African TV, Black African TV, Black African TV yẹn dẹ̀ ní ọ̀rẹ́ mi lónìí. Ọ̀rọ̀ gùn gan. Ó wá pè yẹn, ẹ wá lọ bẹ̀rẹ̀ interview lórí mi. Ẹ dákun ẹ̀yìn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ, torí tí eṣinṣin bá ń jẹ elégbò, ẹnìkan kì í máa ń gbà. Tẹ́lẹ́gbò bá wà pa eṣinṣin tó mú sẹ́nu báyìí, àwọn èèyàn máa wò pé ààbò lórí burúkú lérè eléyìí ti ya wèrè o. Wọ́n nígbà tí eṣin ń jẹ òun, wọn ò ní rí àti òun bá jẹ eṣinṣin ní òdi wàhálà. Ẹ dákun, ẹ lẹ́sìn, ẹ bá mi gbọ́ nǹkan tí Tibẹ̀tán sọ.
You are welcome again. Ẹ wò ó, àwa ìdáde jáde bí ò bá nídìí. Ọ̀rọ̀ Ṣokotí ló fẹ́ gbé mi jáde báyìí. Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run Adéwálé Razaki. Ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ ohun tó sọ sórí fọ́nrán. Mo wá ní Ṣokotí, kí ló dé? Ó bá tiẹ̀ pè mí, kó o tó sọ kíní sórí fọ́nrán. Bá a ṣe jọjọ́ rẹ̀ àtijọ́ sọ ní tòbínúbí, kì í ṣe irú àwọn nǹkan tó sọ sórí fọ́nrán yìí. Mo wá rí i pé ohun tó sọ sórí fọ́nrán, ó pè wọ́n lórí aago, gbogbo ohun tó sọ fún ọ náà ló padà.
Èmi kọ́ mo pè wọ́n, àwọn náà pè mí.
Ṣokotí sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó sọ, ó ní gbogbo àwọn Yorùbá tó jó lórí Yorùbá lè máa ń condemn.
Àbí?
Ó ní pàápàá jùlọ, ó ní nígbà kan rí ẹ ti tako Tinubu rí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní kó tó ti pé ẹ tún wá padà wá tó ń tẹ̀lé Tinubu Sọ pé Tinubu náà ló tún dá.
Tí wọ́n ti ẹ̀ ṣépè fún. Mo fàwòrán abẹ náà hàn bí tá a ti sọ.
Kò sí ẹni tá a lè sọ pé ó pé níwájú Ọlọ́run. Ó ní kò sí ẹni tó mọ̀ ṣe tán. Nígbà tó wá sọ̀rọ̀ yìí, mo wá ní à, irú ọ̀rọ̀ tó tiẹ̀ ń sọ yìí ò yé mi dáadáa. Mo wá ní à, bàbá, ṣé ọ̀rọ̀ kan ti wà láàrin ẹ̀yin àti Ṣòkòtì tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mi ò lọ location rí, mi ò bẹ́mọ ọlọ́mọ rí, àwọn ṣàgbèrè rí. Àwọn tó àṣekù àwọn Ṣòkòtì ní ìdí àdẹ́tí tẹ̀sán. I cannot work with Ṣòkòtì. Wọ́n wẹ́ni tó máa fi ṣe blọọkì ẹ̀mí. Ó kàn wó lọ ṣù. Ó wẹ́ni tó lórúkọ tó ń lè dààmú. Táwọn èèyàn máa wo nǹkan torí bàbá ẹ̀ ò lórúkọ. Ẹni tó bí bàbá ẹ̀ ò lórúkọ. Bàbá tèmi ò lórúkọ. Orúkọ tó ń ṣe fi kẹ́ mi yìí, mo ṣiṣẹ́ fún ni. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. Ó ní àwọn kan wà láàrin wa káàtì ẹ̀ gbọ́dọ̀ gbọ́ lọ́wọ́ lára èèyàn. Ṣòkòtì ti ṣèwọ̀n yẹn kọjá. Lẹ́yìn tó bá sọ pé mo ń rò pé bí àmì nìkan ni mo gbé, yes, Ọlọ́run ló ń dá àwọn saints. Ó wá gbé bí ènìyàn. Mi ò tó.
Ẹ dákun, mo rò pé ẹ kọ́kọ́ gbọ́ ọ̀wọ́ yìí tí wọ́n kọ́kọ́ sọ yìí. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ nípa mi pé bàbá Sokoti ò lórúkọ. Inú mi dẹ̀ dùn torí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans mi, mi ẹ̀ fà.
dúró níwájú yín kí n sọ pé bàbá mi lórúkọ rí, kí n sọ pé bàbá mi lórúkọ rí. Mi ever dúró níwájú yín kí n sọ rí. Ṣùgbọ́n àwọn orúkọ tó nípọn ńlẹ̀ Yorùbá tí kì í parun láéláé ni orúkọ tí bàbá mi ń jẹ́. Adéwálé ni orúkọ bàbá mi. Ní ìran tí kì í bá jọba, wọn ò lè sọ Adéwálé. Bàbá tó bí bàbá mi, Adéyẹmọ. Adéyẹmọ. Èmi gangan fúnra ara mi, Adébáyọ̀ ní orúkọ adé mi, tó túmọ̀ sí wípé inú ìran tèmi ti wá nìyẹn. Bàbá ti bẹ̀ tán, irú ìran wo lẹ ti wá? Torí ẹ ka àwọn iṣẹ́ kan lẹ̀ ń gbà yẹn, wọ́n tó kà lórí eléyìí náà, ẹ tún gbọ́ gbogbo àwọn iṣẹ́ tí wọ́n láwọn ṣe rí o, gbogbo àwọn nǹkan tí wọ́n gbé rí, wọ́n gbé pò rí, wọ́n gbé gbogbo ẹ̀ rí. Ẹ fi mọ̀ pé inú ìran, irú ìran wo ni wọ́n ó ti wá kí wọ́n ó tó lè ṣe gbogbo irú àwọn iṣẹ́ tí wọ́n láwọn ṣe yẹn. Ẹ gbọ́ náà níwájú. Adéwálé Abdulrasaq lórúkọ tèmi ń jẹ́. Adébáyọ̀ ní orúkọ adé tèmi gangan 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 gangan. Ọmọ aládé ni mí. Aládé nílẹ̀ Yorùbá, ẹni tí wọ́n ń gbéga jù ni. So ìyàtọ̀ tó wà láàrin èmi àti Tibẹ̀tán nìyẹn. Ọmọ ẹrú làwọn, ọmọ ọba làwa. Àwọn ìdílé ẹrú wọn máa wá ń ṣẹrú nínú pálásì bàbá àtiwá ni. Ìdílé tiwọn, ìdílé àwọn tí ó wàá ṣẹrú ńlé ọba kí wọ́n lè rí àtijẹ àti múni. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú díẹ̀ sí i. Ẹ gbóhùn sókè.
Ìjẹ̀bú sùn rí. Mi ò bá ọmọ Abẹ́òkúta sùn rí. Mi ò bá ìyàwó níyàwó sùn rí.
Ẹ tún gbọ́.
Mi ò lọ lé èèyàn rí.
Ẹ tún gbọ́.
Mo wa móòlù ẹ̀, mo ṣe bọ́ọ̀sì, mo gbá bọ́ọ̀lù, mo ṣe ọmọ ọ̀dọ̀, mo ṣe kú, mo tàgbín, mo ṣe fumigation, èmi náà.
Ṣẹ́gun.
Mo bèrè lọ́wọ́ Ṣòkòtì, iṣẹ́ wo ló gbélé ayé ṣe? Mo tún ṣe búrẹ́dì.
Màá sọ fún yín, ó tó lóun ṣe búrẹ́dì. Màá sọ iṣẹ́ tí mo gbélé ayé ṣe fún yín. Bàbá, ẹ wo iye iṣẹ́ tẹ́ ẹ kà á lẹ̀ yìí. Jack of all trade, master of none. Abájọ tó fi jẹ́ pé ibi tẹ́ ẹ padà end ẹ̀ sí nìyẹn. Ọgbọ́n àrékérekè oríṣiríṣi tẹ́ ẹ kọ́ ní gbogbo ibi iṣẹ́ bíi 50 tẹ́ ẹ ṣe rí, òun lẹ wá fi mú wọn jẹ níbi tẹ́ ẹ ti pera yín ní wòlíì. Ẹ wá lísìn, iṣẹ́ tẹ́ ẹ ní èmi ṣe rí tẹ́ ẹ béèrè. Èmi Adéwálé Abdulrasaq, nígbà tí mo jáde primary six, bàbá mi fi mí sí ìdí iṣẹ́ kan tí wọ́n ń pè ní battery charger. Bọ̀bọ́ kan wà ní very close sílé wa ní Ìbàdàn gbà yẹn tó ń ṣe battery charger tí ó máa ń rọ́wọ́ mú gan-an. Bàbá mi fi mí síbẹ̀. Nígbà tí mo ń lo ọdún kejì parí lọ, mo wá bẹ̀rẹ̀ sí ní rí òye. Òye bẹ̀rẹ̀ sí ní yé mi torí pé mo rí pé àwọn kan ó gbé bátìrì wá, wọn á ní ká bá wọn rìbọ́ rẹ̀. Àwọn kan tá a bá ti test bátìrì wọn, tá a bá ti ní à bátìrì ló ti bàjẹ́, wọn á lọ rà míì lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo wá wo ọjọ́ iwájú iṣẹ́ yẹn nígbà tí kì í ṣe pé mi lówó tí mo fẹ́ máa lọ fi ra bátìrì tuntun tí mo fẹ́ máa tà, pé tó bá yá, à ń rí bọ́ bátìrì yóò fèèdì pẹ̀lú ibi tí mo bá. Èmi ọmọ primary six, mo ronú bẹ́yẹn o. Mo á sọ fún bàbá mi pé mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Bàbá mi wá ní ok, àwọn ò ní kó dandandandan kó ṣe o, ṣùgbọ́n tó o bá ṣe mọ́, aṣọ rẹ gbó, o fẹ́ owó oúnjẹ, mo fẹ́ ra kinní kan, mo fẹ́ ra kinní kan, mọ́ dèrègbèrègbè ọ̀dọ̀ mi o. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó o bá ti kúrò níbi iṣẹ́ tí mo fi ẹ́ sí. Mo dẹ̀ sọ fún wọn pé pẹ̀lú ògo Ọlọ́run, mi ò ní débẹ̀. Ẹ̀gbọ́n mi kan wá wà tí wọ́n ń wa mọ́tò típà. Mo wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ẹ̀gbọ́n mi yẹn. Mo wá ń kọ́ driving. I am a professional driver. Mo wá ń kọ́ driving lọ́dọ̀ ẹ̀gbọ́n mi yẹn. Mo wá gbogbo àti mò ń kọ́ driving lọ́dọ̀ wọn yẹn, mo ń ṣe tíátà mi lọ náà pẹ̀lú bàbá Sùpọ̀ kò sí mọ̀ ní ẹni tí mo kàwé ní ọ̀dọ̀ ẹ̀, tíṣà ni wọ́n, àbúrò bàbá mi tí mo gbé ọ̀dọ̀ ẹ̀ láti kékeré tí mo kàwé lọ́dọ̀ wọn. Gbogbo ayé ló mọ̀ wọ́n ló ní tíátà. Gbogbo ayé wọ́n ní orúkọ débi téèyàn lórúkọ dé. Tá a bá ti ní alàgbà Sùpọ̀ kò ṣeé mọ̀ ní aládìtú òwe, Àwọn ni. So within that time, mo ń ṣe méjèèjì papọ̀, torí láti iléèwé tí mo ti wà lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ kékeré, láti primary school, primary one, two, three, nǹkan kan tí mo ti kà látọ̀dọ̀ wọn, àtìgbà náà ni wọ́n ti ń lò mí gẹ́gẹ́ bí ọmọ tíṣà, tó jẹ́ pé tá a bá fẹ́ ṣe entertainment every year, àlùfẹ́ ẹ̀pa ni. Tá a bá ń ṣe rehearsal lọ́wọ́, èmi ni wọ́n máa ń lù jù, because wọ́n nígbà pé ọmọ tíṣà lọ́kọ́ rọ̀ mọ́ nǹkan tí wọ́n ń kọ́ wọn. Then àwa máa wọ́n máa ń ṣe stage káàkiri ńgbà yẹn. Weekend, à lọ stage tiwa ní ti company tiwọn nìyẹn o. Ti school ní etí entertainment ti school tí mo kọ́kọ́ sọ yẹn. So now, mo wá bẹ̀rẹ̀, mo wá wà lọ́dọ̀ wọn fully nígbà mo ti jáde, tí mo ti kúrò níbi iṣẹ́ yẹn. Àwọn ni mo wá ń bá lọ ṣe kíní yẹn. Nígbà tó yá, ṣé mo pé àwọn Haúsá kan wà tán máa ń ta ọkọ́, tán máa ń bu yanrìn tàbí tán máa ń load yanrìn àbí gravel sínú mọ́tò yẹn. Èmi àti ọ̀rẹ́ mi tá à ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n mi yẹn, àwa decide pé òkè, àwa náà máa ta ọkọ́, torí wọ́n ń gba owó, wọ́n máa ń gba owó per load ni, pé torí tá a bá fẹ́ gba driver's license síbi àkọsẹ́nì kankan tá a fẹ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ mi yẹn, Isa náà ń pè. So àwa bẹ̀rẹ̀ sí ní jọ ta ọkọ́. Tá a bá fẹ́, bọ́n bá ń fẹ́ load tipper, èèyàn mẹ́ta ni: ẹnìkan ó dùn lábalábí, ẹnìkan ó dùn lábalábí, ẹnìkan wà láàrin. So àwa méjèèjì àwa mú ẹgbẹ́ kan, àwọn ẹnìkan wà láàrin, ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ kejì, àwa méjèèjì ń lo ẹ̀gbẹ́ kan. So owó tipper ẹyọ kan, owó load tipper ẹyọ kan, mẹ́ta la máa pín sí: ẹni tó ń load apá kan, àtẹni tó ń load tààrin, àtàwa táwa ń load ẹgbẹ́ kẹta. Èmi àtọ̀rẹ́ mi yẹn, ìdá kan náà, ìdá mẹ́ta yẹn làwọn máa. So bó bá jẹ́ pé tipper mẹ́fà, mẹ́jọ, 10 la load léde, so ìdá kọ̀ọ̀kan náà, ìdá mẹ́ta yẹn wọn ó kó fáwa làwọn máa pín. Owó tí mo fi gba driver's license nìyẹn. Mo gba driver's license, mo wá kọrí sí Kaduna ní pẹ̀lú iṣẹ́ tíátà mi tí mò ń ṣe yẹn náà ni o. Mo wá dé Kaduna, mo wá wò pé mo ní láti wá àwọn tó ń ṣe tíátà. Ibẹ̀ ni mo ti rí Ọ̀gá Jaguar, ibẹ̀ ni mo ti rí Mr Sule Sule. Mo ní àǹfààní àti mọ bọ̀bọ́ yìí náà, àrántí orúkọ ẹ̀, Haúsá ni. Láǹfààní àti mọ Sàmọ́jà. Sàmọ́jà, torí Sàmọ́jà ni mo fi irun mú mi sílẹ̀, torí gbogbo yín rẹ̀ pé Sàmọ́jà àmì ni onírun mú tó. So now, mo tá bá fẹ́ lọ, mò ń wa mọ́tò, tá bá fẹ́ lọ ibì kan, tá bá fẹ́ lọ sí tọ̀, ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n bá mi wa bọ́ọ̀sì yẹn sílẹ̀. Àwa lọ, a máa ń lọ́sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Tá a bá dé, wọn á pín kálukú wa lówó, àwọn náà àṣà owó. So títí títí mo fi dá ẹgbẹ́ tèmi sílẹ̀, mi àtàwọn ọ̀rẹ́ mi kan, à ń pè ní Ìfẹ́pàdé Theatre Group. Bàbá ti bẹ̀ tán lọ sí Kaduna. Bí fíngbáfíngbá bá kọ̀ tí ò bá fín mọ́, èyí tó ti fínlẹ̀ ò lè parun. Lọ sí Kaduna kó o lọ béèrè wípé theatre group ni wọ́n ever pè ní Ìfẹ́pàdé Theatre Group rí. Níbẹ̀ ni mo ti di chairman, state chairman theatre practitioner, tí gbogbo àwọn bàbá Ògúndé bá gbé fíìmù wá, gbogbo àwọn bàbá lédè pàmò, gbogbo àwọn lọ́gàlọ́gà yẹn, tí wọ́n bá ti ń dé Kaduna báyìí ni wọ́n ti ní wọ́n wá mi lọ, wọ́n ti lọ gbé mi wálé, màá wà pẹ̀lú wọn láti Kaduna. Àjọ lọ tọ̀ ní tá a bá ń bọ̀, èmi á padà sọ Kaduna, wọ́n á fún mi lówó, wọ́n á sí gbogbo ẹ̀. So mo lè ń bá tíátà mi lọ. Ara àwọn bàbá yìí ni wọ́n advice mi pé, ah, èèyàn ò lè tètè make ẹ̀ rẹpẹtẹ mọ́sù, ìwọ ò ṣe pidgin, Yorùbá, pure Yorùbá ló ń sọ nílẹ̀ Haúsá. Àwọn ni wọ́n encourage mi kí n padà sí Èkó. Mo padà sí Èkó ní 1987. Every other thing na story. Láti ọdún yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní rìn títí di àsìkò tí mo wà yìí. Bàbá ti bẹ̀ tán, gbogbo ìgbà tá à ń sọ yìí, ọ̀kan nínú àwọn iṣẹ́ ìwèrè tẹ́ kà sílẹ̀ yẹn lẹ máa máa ṣe lọ́wọ́.
Ọmọ ọdún mélòó ni yín? Ọmọ ọdún mélòó ni yín? So, ẹ̀yin náà ó ti lọ bá wọn garùn wo àwọn fíìmù tẹlifíṣàn program tá a máa ṣe ń gbà kan. Ẹ ti lọ bá wọn garùn wo lára lé onílérí, torí gbogbo wàtẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ń sọmọ ọ̀dọ̀, ẹ̀ ń gbálẹ̀, ẹ̀ ń ṣe kinní kan yẹn, ẹ lè ní nǹkan kan, ẹ lè jẹ́ nǹkan kan kẹ́ ẹ lọ́ máa sọmọ ọ̀dọ̀, kẹ́ ẹ lọ́ máa gbálẹ̀, kẹ́ ẹ lọ́ máa ta rodo, kẹ́ ẹ lọ́ máa ta gbogbo ẹ̀ tẹ́lẹ̀ ń ta yẹn. Ẹ lè ní nǹkan kan. So ara àwọn tí máa lọ yọjú wo eré táwọn bá ń ṣe nu tẹlifíṣàn, tí wọ́n máa lọ garùn lọ́tìjú wíńdò ní wíńdò ńlẹ̀ yín máa jẹ́ ńgbà yẹn. So èmi rí ìtàn rẹ̀ pa, èmi rí tàn rẹ̀ pa. Ẹ̀yin ò tí ì pa, ẹ̀ tí ì rí tàn rẹ̀ pa, nítorí pé kò tí ì fìgbà kankan dáa fún yín rí. Alọ́nilọ́wọ́gbà lọ́lọ́run dá yín látìgbà tẹ̀tílẹ̀ ń jẹ́ wòlíì Tìbẹ̀tán yìí náà. Ẹ̀ ń lọ àwọn èèyàn lọ́wọ́ gbà jẹun ni. Ṣe rí tọ́rọ̀ bá débi tó yẹ kó dé tán, mo fi Ọlọ́run Elédùmarè búra, mo tún fi Ọlọ́run Elédùmarè búra, àwọn àṣírí burúkú kan ń bẹ lọ́wọ́ mi tí màá tú. Gbogbo àwọn èèyàn tẹ́ ẹ sọ di lẹ́lẹ̀, gbogbo àwọn èèyàn tẹ́ ẹ gbowó lọ́wọ́ wọn tí wọn ò lè sọ, àwọn èèyàn tó ti pè mí ti tó márùn tí wọ́n sọ gbogbo ohun tẹ́ ẹ ṣe fún wọn, tí wọ́n sọ fún mi. Mo dẹ̀ ti gbowó wọn sílẹ̀. Gbogbo ẹni tó sọ̀rọ̀ tó ń pè mí, à ọ̀rọ̀ lágbájá la fẹ́ sọ, mò ń gbowó wọn sílẹ̀ ni. Nígbà tí wọ́n rí fídíò yẹn náà ni o, fídíò mi tó lọ fáírà yẹn, gbà tán rí náà ni o, ni wọ́n ń pè mí. So automatically, èmi pẹ̀lú Tìbẹ̀tán ò kì í ṣẹgbẹ́. Wọ́n bí wa nílé eré jura wa lọ. Gbogbo tèmi kà lẹ̀ yẹn, èmi ò bá wọn gbàrú bí wọ́n ṣe lọ gbàrú káàkiri yẹn. Èmi ò ṣe rí ọmọ níbi níran lèmi. Ilé ọba, onírú iṣẹ́ tí wọ́n lè ṣe nílé ọba, àwọn iṣẹ́ tí wọ́n ṣe nídìí ilé àwọn òtòṣì lẹ́yìn ṣe yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Mo tún sùn ta, mo tún sùn ọkùnrin lẹ́bí mi.
Ṣẹ̀gbọ́n, ó sùn ta, ó sùn uncompleted building.
Mo kàn wáyé tèmi tí mo lọ, mi ò lọ́rẹ̀ẹ́.
Ṣẹ̀gbọ́n.
Ó yẹ kẹ́rù bá a pé ọ fẹ́ kú. Lọ́wọ́ àwọn Yorùbá tí ò ní kú. Lórí ìbínú oló.
Ṣẹ̀gbọ́n, ó lè mi fẹ́ kú. Mo mọ̀ pé ìyẹn alábíàmọ ẹ ti kọ ha. Ṣe mọ̀ pé kò ẹ gbọ́rọ̀ pó ṣe dáadáa fẹ́yàn kan rí tàbí orí fíṣàn sẹ́nìkan tó fẹ́ sórí eré. Ikú, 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 ikú náà ni. Ṣe pé ó ti predict tèmi náà báyìí? Ṣe rí igi kan lèèyàn ó gùn tí ò ní gùn mí mọ́, ọ̀rọ̀ kan lèèyàn ó sọ tí ò ní sọ mí mọ́. Gbogbo ẹ̀yin tí mo máa ń sọ fún pé orí mi ò ṣeé forí gbá, ẹ fi tẹni ìsàrè kọ́gbọ́n. Ikú tó pè sí mi yẹ, tí ò bá ti kú yóò yà wèrè very very soon, very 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 soon. Ẹ wàá mọ irú èèyàn tí mo jẹ́. Ẹ mọ̀ pé ibi tèmi ti yan orí tèmi kọ́ nìwọ ti yan orí. Orí tèmi èso orí rèdèrèdè, orí tó fi ń sun inú uncompleted building. Gbogbo ọmọ tó bá ti ń sun uncompleted building rí yóò ti jalè rí, jalè jalè. Kó tó lè máa sun inú uncompleted building, wàá ti perfect. À ń yọ pọ́ọ̀sì lápò ẹni ẹlẹ́ni, à ń yọ fóònù, à ń yọ nǹkan gbogbo yẹn ló ní ó ti máa ẹ la. Inú mi dùn pẹ́nu ara ẹ̀ ló kúkú fi ń sọ gbogbo ohun tó ṣe rí. Nínú tí wọ́n ṣe rí yẹn àti tèmi ṣe rí yẹn, ìwé tó jábùkù nínú rẹ̀, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin ni kẹ́ ẹ máa bá mi sọ, torí mo fẹ́ kẹ́ ẹ comment gan sórí kìíní yìí o, torí Ọlọ́run, Ọlọ́run ní báyọ̀ yín jẹ́. Mo fẹ́ kẹ́ ẹ comment o, ṣùgbọ́n tèmi ní òfin sòpin o. Ṣe gbọ́ pé ọ̀rẹ́ mi tí ó ń interview rẹ̀ tún sọ pé ah, Sokoti ò lè kú, irọ́, kò lè kú. Ṣe ó tún bá jiyàn, ó tún bá jiyàn. Àrùn ló fi máa ń de àwọn èèyàn tó bá mọ̀ pọ́n lówó lọ nínú àwọn ọmọ ìjọ ẹ̀. Wọ́n máa náwó lé lórí lọ́dọ̀ ẹ̀, wọ́n máa náwó. Wàláì, mo ti níyàn márùn bẹ́ẹ̀ tó sọ dẹdun arinlẹ̀. Mo láwọn èèyàn ń lo òyìnbó tán pè mí, mo láwọn èèyàn lẹ, mo ti láwọn èèyàn, àwọn èèyàn tó pè mí, ọ̀rọ̀ àwọn kan ò ní weight, àwọn tó ní weight ń bẹ̀ bíi méje ni, tẹ́ jẹ́ pé ẹ kọ́ ha voice mi kúkú kọ́. Ẹ dẹ̀ gbọ́ bí wọ́n ṣe máa dárúkọ ẹ̀, ẹ dẹ̀ máa gbọ́ bí ntí wọ́n máa sọ pé àwọn pọ̀, ẹ máa gbọ́ tí wọ́n máa tẹ́ fi mọ̀ pé definitely àwọn eléyìí kì í sàràbù, kì í ṣe pé Sokoti lọ gbá àwọn kan jáde pé ẹ wá bá ń sọ báyìí. So n tó sọ Èmi, ọ̀rọ̀ ikú tó fi lọ èmi yẹn, ẹ gbọ́n tí ó ṣẹlẹ̀ sí láìpẹ́ láì jìnnà. Mo fẹ́ kẹ́ ẹ ti ara Tibẹ̀tán mọ̀rú èèyàn tí mo jẹ́. Mo fẹ́ kẹ́ ẹ ti ara Tibẹ̀tán mọ̀rú èèyàn tí mo ní. Lára àwọn èèyàn tó ṣe aburú sí, àwọn kan wà tán sì ń rú káàkiri dìsín o. Àwọn méjì kan wà tán sì ń rú káàkiri dìsín o. Nínú ìgbà tán ń pè mí yẹn náà wọ́n sọ o, ṣùgbọ́n mi ì tí ì fẹ́ túṣu délẹ̀ kòkò. Mo kàn fẹ́ fèsì lórí eléyìí tó sọ yìí lásán, kí wọ́n á bẹ̀rẹ̀ àṣírí tí mo fẹ́ máa tú lórí ẹ̀, torí ìbá kó o tó bọ́ọ̀bà kú, kó o tó kú, bọ́dẹ̀ ya wèrè ni, kó o tó ya wèrè, yín rí i pé mo ti rìn ọ́ ní hòhò. Ó ti rìn hòhò tó ti di ẹni tí tajà tẹran ń sá fún, tẹ́nìkan kan ò ní lè dúró báyìí sọ̀rọ̀ mọ́. Kó o tó bẹ̀rẹ̀ sísínwìn rẹ̀, ìwọ náà ó dẹ̀ rí. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ló record mi. Ṣé irú yẹn ò ṣe gbé lọ kóòtù ń sè? Ṣé èmi mo ní kó record mi?
Ẹ̀yin àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ jọ sọ lórí fóònù.
Lọ́wọ́ àti òkè ní ìtòhún sọ ń kọ́.
Gbogbo ẹ̀ náà ló gbé sílẹ̀.
Yes.
Ẹ máa gbọ́.
Tí mo ní mo ti ìmọ̀ tó sọ yẹn tí mo bá débi, ṣé mo ní mo dọ̀jì rẹ̀ ni?
Ṣe gbọ́?
Ẹ kí ló tún forí blog ń bẹ̀? Nígbà tó bèrè ọlọ́.
Ńgbà tó olóòdọ́ jí ẹ̀ tí n bá wá sọ lórí blog mi tèmi pẹ̀lú ẹjọ́ sọ ni mo gbé jáde, kí ló fi yẹ kó rí ẹ ó burú? Kí ló yẹ kó jẹ́ àtakò fún ẹ? Kí ló yẹ kí àwọn Kìrìsìtẹ́nì máa ń sọ pé kéèyàn má sọ̀rọ̀ òdì sí ẹni àmì òróró? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹni àmì òróró kọ́ ni mò ń sọ̀rọ̀ sí o, Tìbẹ̀tán ni mò ń sọ̀rọ̀ sí o. Tìbẹ̀tán ò sínú ẹni àmì òróró. Ẹ mọ iye èèyàn tó ti padànù tó jẹ́ pé yóò predict ikú, yóò dẹ̀ máa ṣiṣẹ́ tí wọ́n fi jáde láyé látọ̀dọ̀ rẹ̀, yóò dẹ̀ máa ta wọ́n lọ́fà láti ibẹ̀ yẹn lórí pé kí wọ́n lè sọ wípé prediction rẹ̀ ó wáyé. Ẹ̀yin èèyàn, ẹ bá mi tọ́ka sí ẹyọ ẹnìkan tí Tìbẹ̀tán sọ pé yóò sórí nínú ọdún yìí. Ẹ bá mi tọ́ka sí ẹyọ ẹnìkan tí Tìbẹ̀tán sọ pé yóò di gómìnà àbí yóò di mínísítà. Gbogbo yín lẹ mọ̀ tó sọ nínú ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ fi tí yín gbọ̀ náà, mo dẹ̀ fi hàn yín nínú fídíò tí mo ṣe ń gbà yẹn. Tí ẹ gbọ́n tó sọ, ẹ tó wá padà, mo tó wá fi tó sọ padà lẹ́lẹ́kejì, mo tó fi hàn yín. Wòlíì Ọlọ́run nìyẹn o. Ẹ̀ńtẹ́ yìí ń pè ń wòlíì Ọlọ́run nìyẹn o. Ẹjọ́ ẹ̀kọ́ Àṣàbí ló sọ ẹ́ déèyàn. Mo sọ kinní kan fún Mr. Àṣàbí torí mo pè wọ́n, mo bá wọn sọ̀rọ̀. Mo ní, "Mr. Àṣàbí, Ọlọ́run tó ti kọ́ pé ayé tí yín ò ní bàjẹ́, Ọlọ́run tó ti kọ́ wípé ẹ ní padà sórí burúkú, Ọlọ́run tó ti kọ́ wípé báwo èèyàn ṣe nífẹ̀ẹ́ yín tó kọ́ ni wọ́n sì padà hate yín tó láyé yín lójú ọjọ́ pé yín lè padà fẹnu ara yín tú àṣírí bàbá yìí, torí gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń dá sọ́ọ́rọ̀ yẹn, ẹ̀yin gangan ò tí ì rí, ó ti mú ẹ̀yin náà pa gbogbo ìgbà yẹn. Tọ́bọ̀ wá jẹ́ wípé kì í sọ̀dọ̀ yín ni àṣírí ti tú wá, tó jẹ́ pé nìkan ló kàn tú àṣírí yẹn, wàláì Mr. Àṣàbí ọba ti jẹ́ èèyàn mọ́. Àṣàbí òun náà ti ń ṣe dáadáa fáwọn èèyàn sìn o. Àṣàbí, ẹni dẹni àná pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ kí Tibẹ̀tán máa bá yín pò. Ṣe bẹ́ẹ̀ yìí náà mọ iye àwọn èèyàn tó ti bá pò lójú yín, kí ló padà já sí? Kí ló padà? Orí tèmi yìí ni ó fi ṣe òpin. Òpin kọ́ máa pé èèyàn fẹ́ kú. Orí tèmi yìí ni ó fi ṣe òpin. Ẹ̀ẹ́dì kò ní pẹ́ tí ì jájà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, mi ò sì ní sóògùn sí. Ṣùgbọ́n níjọ́ tó bá kan èyí tó bá jẹ́ tàbí tó bá fi èyí tó bá jẹ́ perí mi, ẹ̀ẹ́rì tí ó ṣẹlẹ̀ kò ní di, kì í ṣe pé yóò dijọ́ kejì o, lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀ náà lẹ́ti rí sí ọlọ́. Mo fẹ́ kí gbogbo orí íńtánẹ́ẹ̀tì, mo fẹ́ kẹ́ ẹ wá wò ó bóyá èmi lọ́lọ́run wà lẹ́yìn tèmi ni o, bóyá òun ni o. Ó ti gbàgbé, kò mọ̀ pé èmi ti kọjá gbogbo yẹn, èmi ti kọjá gbogbo yẹn o. Torí àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní ọ̀ràn kú ọ̀ràn san ọ̀ràn sí ra ìràn ẹ̀ wọlé. Níjọ́ wọn lórógbó dáràn láàfin, ó lòun dáràn láàfin wọn, kíní kí ló fi tán? Ó lòun ò fi nǹkan kan tán. Èmi èyí bá wọn fi nǹkan tán ràn, èyí ní fi nǹkan kan tán ràn láyé mi, torí mi ò tiẹ̀ ní dáràn débi pé mò ń tàn. Wọ́n ló dọ̀ràn kú ọ̀ràn san ọ̀ràn sí ra ìràn ẹ̀ wọlé.
Orógbó rán ló dáhùn láàfin, olóhùn dáhùn láàfin, wọn ní kílè tán, olóhùn kò fi nǹkan kan tán. Wọn lọ́dọ̀ ọ̀nà kú ọ̀nà sàn ọ̀nà síra wọlé obì àbàtà. Wọn ló dáhùn láàfin, olóhùn dáhùn láàfin, wọn ní kílè tán, olóhùn kò fi nǹkan tán. Wọn lọ́dọ̀ ọ̀nà kú ọ̀nà sàn ọ̀nà sí wọn wọlé. Àparò yẹ kú, wọn ló dáhùn láàfin, olóhùn dáhùn láàfin, wọn ní kílè tán, olóhùn kò fi nǹkan kan tán. Èmi Adéwálé Abdulrasaq, mo yánu kó tó ní arúgbó sí lẹ́nu, mo mú un rá, mo mú un jẹ làparò òkè. Wọ́n ní wọn ó fún mi ń pọ̀pá mẹ́ta, wọ́n ní mú kan fúnra, èyí tí mo mú fúnra ìra ó mú tiẹ̀ múra ni. Gbogbo tí n bá sọ lórí ẹ̀ àsọra ni. Wọ́n ní kí n mú kan fún wọ́n ní ẹ̀kẹta kí n máa fi ṣe àṣegbé. Wọ́n ní Olúṣòǹgbé sọ̀rọ̀ gbé ló kẹ́rù tó rèdí ìgbà ìgbà ní dídá lòun dá òun èé san tóun abá máa san kí wọ́n bà parọ̀ yẹ̀yẹ̀ léèrè. Èmi yìí ṣe ẹni tí irú ẹ̀ lè máa bá ṣe fàǹfà. Wọn ì má lágẹmọ lórí ewé, àìmárọ̀ gidigba lálẹ́ odò, a kì í mọ́mọ ọlọ́rọ̀ láàrin ìlú. Tán bá ti ní wọ́n má lágẹmọ lórí ewé báyìí, alágẹmọ dewé yìí máa béwé lọ ni. Tí wọ́n bá ní kí wọ́n mú àrọ̀ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba dòdò yìí máa bódò sàn ni. Tán bá ní kí wọ́n mọ́mọ ọlọ́rọ̀ láàrin ìlú, ọmọ ọlọ́rọ̀ daṣọ borí di eégún ni, eégún ò ní síléwọ̀ wọ́n nà láyé. Ọ̀rọ̀ Yorùbá lèmi fi ń bẹ́ sọ̀rọ̀ o, torí ibi tó ponú dé sí ó lé ló ń pọ̀fọ̀. Èmi ò pọ̀fọ̀, ọ̀rọ̀ Yorùbá ni o. Àtàmà àtàmà ntí sọ pé ntí ṣẹlẹ̀ sí àwọn nǹkan kọ̀ọ̀kan tí mò ń dárúkọ ni mò ń dárúkọ fún ọ yẹn. So bó o ṣe wà yẹn, irú mi ti kọjá ẹni tí irú ẹ lè fi ṣàwẹ́wà. Ibi tí mo bá rí ayé mi dé yìí, orí tí mo fi gbági, tí mo fi gbọ́pẹ̀ nínú iṣẹ́ tíátà, oníṣẹ́ kí lèmi ń ṣe, iṣẹ́ tíátà lèmi ń ṣe. Gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ mí for over 40 years láyé ti mọ̀ mí káàkiri gbogbo ibi tí jẹ́ àgbáyé. Ṣé máa àlùbáríkà ni wọ́n mọ̀ wọ̀ yìí? Ìjọ wo lọ bẹ̀rẹ̀ sí ní jáde náà? Àṣàbí dọ́dọ̀ ẹ̀ bíi 10 years ago. Kì í ṣe 10 years yẹn náà lọ bẹ̀rẹ̀. 10 years tá Àṣàbí dọ́dọ̀ ẹ̀ yẹn náà lọ bẹ̀rẹ̀ sí ní grow, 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 grow díẹ̀. Àṣàbí ti ń lo mọ́tò kó tó dọ́dọ̀ yálà ya ẹ̀. Àṣàbí ó gbé mọ́tò wá sọ́dọ̀ ẹ̀ ni. Àṣàbí tí wọ́n rí bí ẹni tí ò jẹ́ nǹkan kan yẹn, mo wá fẹ́ kó o tún sọ, torí mi àtàṣàbí ti sọ̀rọ̀ sọ rí pé iye báyìí ló fún Àṣàbí rí. Bọ̀bọ́ tó dẹ̀ gba owó iyebíye lọ́wọ́ ẹ̀, èmi ẹ ti sọ̀rọ̀. Mo kọ̀kọ́ fẹ́ fèsì eléyìí tó sọ yìí kí n tó wá rí ẹ bọ agbami ìbànújẹ́ tó wà, kí n tó wá fi hàn gbogbo ayé pẹ̀lú ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ fún mi. Yín kọ̀kọ́ dáhùn eléyìí náà, tí n bá ti wá dáhùn eléyìí délẹ̀, ẹ̀hẹ́n, màá wá ṣe fídíò mẹ́ta fún ọ. O ò tún gbérí mọ́, o ò tún jẹ́ èèyàn mọ́. Aṣọ ìkísà tí àwọn obìnrin bá fi ṣe nǹkan àlejò kí bá wọn gbélé mọ́, wọ́n sọ ọ́ nù ni. Wọ́n ìfẹ́ fún yín fojú kàn mọ́, wọ́n lọ sọ sí gbóréré ni. Bọ́rọ̀ ẹ̀ ó ṣe padà dà nìyẹn. Bó o ṣe fẹ́ kémi ó kú, bọ́rọ̀ tiẹ̀ ó ṣe padà dà nìyẹn. Gbogbo aburú tó rò sí mi yẹn yóò padà lé ẹ lórí, yóò padà lọ́mọ ẹ lórí, yóò padà lé ìdílé ẹ lórí. Ìyàwó ẹ̀ tán lẹ́jọ́ máa ń jẹ̀jẹ̀ kújẹ yóò padà lé lórí. Torí mo ti investigate ẹ débi pé irú ìrònú ìborùn ni wo àti ìyàwó ẹ ṣe bẹ́ẹ̀ lómi ọmọ ṣe tí ò dáa, ìyàwó ẹ dẹ̀ lè pè é padà pé "Ah, ọkọ mi, nǹkan tẹ̀ ń ṣe yóò dáa." Irọ́ o, ìfún tí ń bẹnu gbá ní ń bẹnu àgbè. Ẹ jẹ́ á tẹ̀síwájú díẹ̀ sí.
Tí mo dá ẹ lóhùn, ṣé ebi ń pa á ni tó ń wá ẹ tó máa sọ dọ́là fún un? Àbí kò gba dọ́là rí ní kékeré, ó fẹ́ gbà lórí blog ní èjì ẹ, ẹgbẹ́ ẹ̀kọ́ nílé epo. Ṣé irú ẹ̀rọ ẹ̀ká bá nìyí blog with his age? Only when you miss it at 40, you miss it for life. Èló ló fẹ́ sọ fún lórí blog? Kí ló fẹ́ ṣe láti kó Yorùbá jọ? Ṣé ní gbogbo location tó lọ káàkiri wọ̀nyẹn? Ẹgbẹ̀rún àwọn ọmọdé abísí dàṣà àwọn tá a ṣe gbogbo ẹ̀. Ọlọ́run Muslim pé wọ́n lè kàn pàtó. Ṣé Muslim wà lọ́rùn? Ṣé Christian wà lọ́rùn?
Ṣe é gbọ́ lórí burúkú? Ó lè mi sọ pé mi Muslim, pé mi ò lè, òun ò lè confact mi. Ṣé ẹ rántí pé ó sọ ọ́nú ẹ̀ pé kémi wá sọ́dọ̀ òun, tèmi bá wá sọ́dọ̀ òun, tóun bá sọ̀rọ̀ fún mi, èmi á gba sẹ̀lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo fi sọ̀rọ̀ yẹn fún. Ọ̀rọ̀ yẹn ló fèsì padà yẹn o. Ọ̀rọ̀ yẹn lẹ gbọ́ tó fèsì padà yẹn. Ẹ dákun, ẹ gbọ́ ọ̀rọ̀ tí ń sọ, ẹ gbọ́ bí tó ti fò lọ, ẹ gbọ́ àwọn nǹkan tó sọ ń sìn nípa èmi. Sẹ́mu pé àwọn Ẹyin adìẹ tá a bá fi ilẹ̀ báyìí, tá a bá dá mi lé lórí, omi tá a fi sí ara adìẹ kì í gbogbo ohun tó ń sọ yìí náà, ẹ̀yin náà mọ̀. Mi ò nídìí àti mọ̀ gbogbo ẹ̀kọ́ ni máa sọ̀rọ̀ lé lórí, nítorí pé gbogbo ohun tó ń sọ ń pa mi máa tẹ̀yìn dẹ̀ mọ̀ mí, yóò máa fi hàn ẹ̀yin irú aláìlọ́pọlọ, irú onídọ̀tí, irú ẹlẹ́gbin, irú ẹlẹ́dẹ̀ tó ń jẹ́ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Yóò máa fi hàn yín, yóò máa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ tẹ́ ẹ fi máa mọ̀ wípé bí mo ṣe ń sọ pé kì í ṣe gbogbo pásítọ̀ lólóríire, kì í ṣe gbogbo pásítọ̀ lólóríire, wàláì, kì í ṣe gbogbo pásítọ̀ lólóríire. Sáà tí rí pásítọ̀ tó kó rí àti ẹsẹ̀ èèyàn lọ́wọ́ báyìí gbà tọwọ́ bá ní ẹ sì wá sọ fún mi pé gbogbo pásítọ̀ lólóríire, àti ráàfáà náà tó kó orí àti ẹsẹ̀ èèyàn lọ́wọ́ báyìí, àti rí ẹlẹ́sìn àbáláyé. So ẹ̀sìn wo ni mo wá ń gbèsè lẹ́yìn? Ẹ̀sìn wo ni mò ń gbèsè lẹ́yìn gangan gangan? Ní tí mò ń tíra láti ṣe ni pé káàrin ọmọ Yorùbá ó tò. Ẹgbọ́n tí wèrè sọ ọ̀rọ̀ kí a pé Sokoti fẹ́ káàrin ọmọ Yorùbá ó tò, tẹ́ni ẹ sọ ẹbí ẹgbọ́n tó sọ lé lórí. Ẹ wà tó wá máa gbọ́. Mo tó wá fẹ́ ṣé ẹ mọ ibi tó wá bọ̀rọ̀ dé yẹn, mo tó wá fẹ́ kẹ́ ẹ tẹ̀lé ń sìn, màá jẹ́ kó sọ̀rọ̀ díẹ̀ ń sìn, kẹ́ ẹ tó wá wo ibi tó bọ̀rọ̀ dé, ibi tó sọ̀rọ̀ dé, kẹ́ ẹ tó wá wo ibi tí wèrè ó yà lọ, ẹ tẹ́ fi mọ̀ pé ọpọlọ rẹ̀ ti dorí, ó ti dorí kodò. Ẹ ṣé ẹ mọ̀ pé èmi àti ẹ̀ lájọ́ sọ̀rọ̀ sí o, ẹ tún máa lísìn báyìí.
Olúwa fún wa lẹ́mìí. And that's what he said in the book of Luke 12, Luke 13 and 14. Ó ní ká má sọ pé ìwà ṣe ìdájọ́. Olójú ara ẹ̀, mo ní kò sẹ́ni bọ̀dì tó pé yes. Nígbà tí Adébóyè bá ń gba first fruit, nígbà tí òjò tí ìrọ̀ta lè fi gbìn kankan.
Ẹ gbọ́.
Tó fẹ́ fi kán lọ kó first fruit wá.
Ọ̀rọ̀ Sokoti ló lórí burúkú yìí sọ o.
Ṣé gbogbo àwọn pásítọ̀ torí wọn ìfọ̀n wà ní ẹgbẹ́? Wọ́n wà ní ògbóni. Ṣé wọ́n ṣe wòlíì? Òṣogbo tí ò mọ̀ yàtọ̀ wòlíì àti pásítọ̀. Kò mọ left from his right.
Wàláì, mo mọ̀ yàtọ̀, mo mọ̀ ìyàtọ̀ wòlíì èké àti wòlíì gidi. Mo mọ̀ wòlíì alálùbáríkà, wòlíì tó jẹ́ wòlíì gidi. Àwọn wòlíì kan wà, mo fi Ọlọ́run Elédùmarè búra, mo fi Ọlọ́run, mo fi ọjọ́ tí yóò kù èmi àti sàárè mi, mo fi búra. Àwọn wòlíì kan wà tán bá pè mí pé Sokoti, ẹ má jáde ní lónìí, wàláì, mi ò ní jáde. Ibi tí mo trust wọn dé, ibi tí wọ́n ti farahàn mí dé, bọ̀ sírú ẹ̀ wà ní tibẹ̀ tán. Ìwọ tó jẹ́ pé ó sọ wípé ẹ lọ wo Luke kínní kan, ẹ lọ wo kínní kan, ẹ lọ wo yọ ọ dárúkọ kí náà máa ń pe orí àwọn kínní wọn yẹn, ọ dárúkọ bíi sáàmù, ó lè ní ẹ lọ wo sáàmù kínní kan, ọ dárúkọ sáàmù bíi 10, orí kìnìún, orí kìnìún. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ báyìí. Àwọn fídíò rẹ̀ tẹ́ tí máa ń gbọ́ sẹ́yìn tí ó ti dárúkọ bíi orí nǹkan mẹ́fà méje pé kẹ́ ẹ lọ wo bẹ̀ lórí ẹ̀yọ nǹkan tó ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ tẹ́ ẹ bá ti lọ wò ó, tó bá jẹ́ pé àwọn ibi tó rí ìfà yín sí yẹn ó bá ń tó ń sọ lọ́wọ́lọ́wọ́ yẹn mu ní, tó bá ka mẹ́fà, tẹ́ ẹ bá rí márùn-ún, tẹ́ ẹ bá rí méjì nínú ibi tó ní kẹ́ ẹ lọ wò yẹn tó bá ń tó ń sọ lọ́wọ́lọ́wọ́ yẹn mu, ẹ gbà pé mi lórí mi ti dàrú. Torí pé ń sọ tí máa sọ léra ara àwọn sàkámọ̀njẹ tí máa ń lò fún yín nìyẹn, tẹ́ ẹ fi gbà pé kò sí wòlíì mọ́, tẹ́ ẹ fi gbà pé kò sí wòlíì mọ́, àfi tibẹ̀ tán, tẹ́ ẹ fi gbà pé kò sí wòlíì mọ́. Ògo ọmọ ọlọ́mọ, ògo àṣàbí ló mú ọ gbéra. Ọdún wo ló ti wà? Ta ló mọ̀ ẹ́? Now, èyí tó tún wá wọ́ọ̀sì jù ni pé ẹ dákun, ẹ lọ lísìn sí ti Tibẹ̀tán sọ nípa Sẹ̀lẹ́. Ẹ lọ lísìn sí ti Tibẹ̀tán sọ nípa ẹni tó dá ìjọ yẹn gangan sílẹ̀, ìjọ Sẹ̀lẹ́. Ẹ lọ gbọ́ nǹkan tó sọ. Àwọn tí wọ́n jẹ́ contemporary ẹni tó dá ìjọ yẹn sílẹ̀ ńgbà yẹn, tí wọ́n next sí bí àwọn baba ajá lè kòkó àti nǹkan kan bẹ́yẹn, ẹ lọ wo àwọn nǹkan tí bọ̀bọ̀ alátẹnujẹ yìí, ẹ lọ wo ohun tó sọ sí wọn, ẹ lọ wo ohun tó sọ sí wọn. Tó o bá sọ̀rọ̀ mọ́ lórí ìtàjọ ń sọ yìí, mo wá mọ̀ pé ọmọ àlè tó tó ọ láyé kò sí mọ́. Ọ̀rọ̀ àwọn kan lè sọ pé àmọ́ bá Sokoti, àmọ́ bá Sokoti fà á o, ẹlẹ́nu ni o. Èmi ẹsẹ̀ lẹ́nu, torí ẹni tí wọ́n ń pè lẹ́lẹ́nu ni ẹni tó bá jẹ́ pé n tó ń sọ tó kàn ń sọ dàlẹ́ tí ò ní mínì.
Gbogbo ohun tèmi máa sọ ń pa ẹni tí máa ní káwọn èèyàn lọ wádìí ni. Gbogbo ohun tí mo ti gbọ́ ń pa is enough láti destroy ìgbésí ayé ẹ̀ tí mo dẹ̀ gba òun sílẹ̀. Is enough. Gbogbo àwọn tó ti ba ayé ẹ̀ jẹ́, gbogbo àwọn tó ti gbalé lọ́wọ́ ẹ̀, gbogbo àwọn tó ti gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo àwọn tó ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀, tán dẹ̀ bá mi sọ̀rọ̀, mo fi Ọlọ́run tí mo gbọ́ ọ̀rọ̀ wọn báyìí tó sì wà lọ́wọ́ mi. Èmi fẹ́ kó o sọ̀rọ̀ lẹ́yìn eléyìí. Kí n wá bẹ̀rẹ̀. Ó tiẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn eléyìí, màá tú díẹ̀ nínú àwọn àṣírí ẹ̀. Tó o bá sọ̀rọ̀, díẹ̀ ni màá tú, nítorí pé Ọlọ́run gan ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí ó ṣe kó ronú pìwàdà. Tó bá fi kú lọ̀ mí nìkan ló kú tàbí kó ya wèrè. Tó o bá ti fi kú tó sọ yẹn lọ̀ mí, ó sì lè pẹ́ láyè, ó lè rọrùn wọ̀ ni, ó lọ́rùn ni, ó lọ́rùn ni. Ìwọ tó máa ka orí sáàmù bíi sáàmù, different psalm bíi 20, Psalm 3 kìíní kan, verse kìíní kan kìíní kan, ẹ lọ wo Psalm 7 verse kìíní kan àti kìíní kan, ẹ lọ wo ẹ̀yin, ẹ lọ wo gbogbo sáàmù tó dárúkọ yẹn sí nǹkan tó sọ débẹ̀. Two opposite thing ni wọn bára wọn mú, wọn tí ẹ mọ nǹkan, wọn mọ nǹkan kan nípa ara wọn. Gbogbo sàkámàjẹ ti fi ń tú àwọn èèyàn jẹ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Sòkòtì ní bá bọ̀? Ẹ wo ibi tó bọ́rọ̀ rè, ẹ tán máa gbọ́.
Kò mọ̀ lẹ́nu tẹ̀ tó wà fún láàyè pé wáàyè kò láàyè náà nínú yàrá ló ti fẹ́ máa ṣe blog tiẹ̀.
Nínú yàrá ni o.
Wá sórí àyè farapamọ́ ṣègbè tó ìta tí Amẹ́ríkà bá fẹ́ mú ẹ, they will be background checking people go around the place. They will charge the place pé ìwọ́n táwọn èèyàn sọ̀rọ̀, ìwọ́n táwọn èèyàn sọ̀rọ̀. There was a time tí wọ́n wá síbí tó ìdágbé àwọn tó wà ládùúgbò yìí nípa mi.
Gbogbo tí ń sọ ẹ̀rọ ni ó ti mọ̀ pé nìyẹn ò lè bá òun jiyàn ń bẹ̀ yẹn ni o. Ó ya wèrè gan gidi ni o. Dàwọ̀sẹ̀rẹ̀ tí wọ́n wá síbí yẹn, ẹ̀rọ ni ń pa o. Wo, àṣírí ẹ ti tú. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ mi ni Benjamin, ẹni tó ní Black African TV yẹn, ọ̀rẹ́ mi gidigidi. Ẹ rí i pé mo ti sọ sẹ́yìn ní níbi ìkẹta tí mo sọ pé ọ̀rẹ́ mi gidigidi ni. Tẹ́ bá ń wo interview tí yẹn ń ṣe fún, ẹ rí i pé ìyẹn ò fẹ́ kó sọ nǹkan aburú nípa mi, ó tó ń correct ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, ó tó ń yí bó ṣe yí ebi ní yí gbòòrò. Ẹ sísà, ẹni yẹn ní gbákejì Tibẹ̀tán o. Ẹni yẹn ní gbákejì Tibẹ̀tán ní ṣọ́ọ̀ṣì ẹ̀ o. Wàláì tàláì sọmọbẹ láì làsíláwà. Kọ́rẹ́ mi ó dẹ̀ tó wọ ibẹ̀ yẹn, kọ́rẹ́ mi ó tó dé ipò tó dé ní ṣọ́ọ̀ṣì ẹ̀ yẹn, ó ní mọ́tò. Ṣọ́ọ̀ṣì ibẹ̀ yẹn ni mọ́tò yẹn rún sí. Tí mọ́tò bá wá rún síbẹ̀ yẹn, ẹ dákun torí Ọlọ́run, ṣé kò yẹ ìwọ tó lò ní onímọ́tò rẹpẹtẹ, ó ti lówó, kí ló ṣe fún gbákejì ẹ? Èjì yẹn, èjì ni ọ̀rẹ́ mi yẹn ń jẹ́. Dákun, kí ló ṣe fún èjì nílé ayé rẹ? Èmi náà ò tí ì kọ́lé o. Ẹ rí i pé gbogbo àni mo máa ń sọ pé mi ò tí ì kọ́lé, ṣùgbọ́n ilé mìrẹ́ǹtì ni èjì náà wà. Ẹ̀dẹ̀jọ́ ń gba owó tẹ́ ẹ fi ń kọ́ cathedral, ẹjọ́ ń gba owó tí wọ́n fi ń ra gbogbo mọ́tò tó sọ pé ebi ò rí mọ́tò ọmọ mọ́tò tó ra o, ṣùgbọ́n wọ́n ló ń sọ pé mọ́tò wà rẹpẹtẹ, ilé wà rẹpẹtẹ o. Àwọn mọ́tò bó tẹ̀ já àwọn mọ́tò àwọn ọmọ mọ́tò ọmọ ìjọ tó gbà kalẹ̀, ò rí kankan tó lè gbé fún, ò rí kankan tó lè gbé fún. Bí èèyàn bá wá tẹ̀lé èèyàn tó bí ẹni yẹn ṣe tẹ̀lé ọ tọ̀lé ọ yẹn, tó jẹ́ pé gbákejì ẹ nínú bí ṣọ́ọ̀ṣì yín ṣe tó yẹn, yóò bá ti wọ drọ́pù nígbà tí ayé ọ̀kadà ò lè gbé èèyàn lọ sí major road mọ́, ló di kọ́ máa fi owó rẹ̀ gbé drọ́pù káàkiri. Drọ́pù ní gbé dọ̀là kọ̀dá lé ní ilé mi rẹ́ǹtì ló wà. Ẹ dákun, wá ní láríjà ẹ tibẹ̀ tán, kí ló fi jọ ọmọ ènìyàn? Kí ló fi jọ ẹni tó lè lo àlùyọ lọ́jọ́ iwájú? Ó ń lò wọ́n bí omi òjò. Ẹni tó tiẹ̀ gbé ẹ tó sọ ọ́ déyẹ̀ tó sọ ẹ́ di ti gbogbo ayé mọ̀ láyé gan, Àṣàbí.
Ṣe bí ọ̀tọ̀ ni wòlíì alálùbáríkà tó padà wá fún yẹn mọ́tò? Ṣe bí yẹn mọ̀ọ́re ni? Bàbá CAC yẹn, bàbá yẹn mọ̀ọ́re ni. Bàbá yẹn wò wípé ẹnu ìgbà tí ó di pé Àṣàbí bẹ̀rẹ̀ sí ní bá òun sọ̀rọ̀, tó ń gbé òun síta, gbogbo àwọn ọmọ tóun ti ṣoore fún, ṣoore fún, ṣoore fún lórí ìjọ òun, tóun ti ṣàdúrà fún, tí wọ́n ti ṣoríire, tí wọ́n mọ where about òun mọ́, wọ́n wá ní opportunity àti mọ where about òun. Bọ̀bọ́ yẹn ti gbé mọ́tò fún Àṣàbí. Wàláì, mo fi Ọlọ́run Lédùmarè búra, Àṣàbí pé ìyàwó ẹ̀ nígbà tó máa mi sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ gbọ́n tí mò ń sọ yẹn. Nígbà tó sọ pé ó fún ìyàwó ní iye báyìí, fún ìyàwó ní iye báyìí, ó fún òun ní iye báyìí, ó fún òun ní iye báyìí, pé lọ́nú ọdún tí ó nínú ọdún yìí cross over, ó fún Àṣàbí ní 500,000, ó fún ìyàwó Àṣàbí ní 100,000. Àṣàbí dẹ̀ ní kí n dún, ó dẹ̀ pé ó ní kán lọ pé ìyàwó wọn, wọ́n dẹ̀ lọ pé, ó dẹ̀ ní à dákun, mo fẹ́ fi ó ṣẹlẹ́rìí kankan ní èló ní wòlíì báyìí fún ẹ, ní pásítọ̀ báyìí fún ẹ. Ó dẹ̀ sọ gbogbo ìyàtọ̀ lòun ti fi tí wọ́n ti fi Àṣàbí jẹ lọ́dọ̀ ẹ̀, tí wọ́n fi di ń tọ́ ọ̀dà yẹn, tó wá dẹni tó ń lọ London, tó dẹni tó ń lọ Amẹ́ríkà, tó lọ, tó dẹni tó ń lọ Italy, gbogbo ẹ̀, ẹni tí Àṣàbí wá padà lọ gbé gbogbo ohun tó yẹ kó o ti ṣe látọdún 10 tó o ṣe, ò ń ṣe papọ̀ lẹ́ẹ̀kan. Àṣàbí dẹ̀ tún sọ iye èèyàn tí màá yẹn ti gbé mọ́tò fún lójú òun. Àṣàbí sọ fún mi débi wípé wọ́n máa ń bo mọ́tò ní o, wọ́n máa ń bo mọ́tò sílé ní láwọn tó ti ṣe nǹkan fún tipẹ́tipẹ́tipẹ́ tí wọ́n rí mọ́tẹ́lẹ̀ tán wá gbọ́ jẹjà ní opportunity àti rí káàkiri gbogbo ìlú òyìnbó, ó ń fò káàkiri sí ibi ẹ̀yẹ ń tiẹ̀ ni. Now ó wá ní kódà Àṣàbí sọ fún mi débi pé máa yẹn ẹnìkan fún mọ́tò, very fine big motor. So ó dẹ̀ sọ fún ọ̀kan náà ọmọ àjọ ẹ̀ pé yóò lo mọ́tò ní ọdún yìí. Ẹnìyẹn dẹ̀ fi kọ́kọ́rọ́ mọ́tò lé lọ́wọ́, dẹ̀ gbà báyìí, Mr. Alágbádá wá má gbà mọ́tò ẹ̀ ní. Ó ní ẹni tó mú máa yẹn ní mọ́tò sọ pé, "Ẹ daddy, tẹ ẹ bá sọ fún wa, tẹ bá fẹ́ ká ra mọ́tò fún wa, ra mọ́tò fún wa, ẹ̀yin rárá eléyìí fún a sì lè ra mọ́tò kékeré kan fáwọn náà." Àwa sọ pé ntí ẹlẹ́dàá rẹ̀ béèrè nìyẹn làwọn fún yẹn. Ẹ dákun, ẹ má bínú, òun ò sáà ní egun méjì, òun ní egun mẹ́ta papọ̀, kí kúkú ṣe pé òun ò ní ẹni yóò tí ì ní kankan. Dẹ̀ nígbà tẹ́yìn wá ra mọ́tò wá fóun, kóun tún gba ẹ̀tọ́wọ́ yín, kóun tún sọ pé kẹ́ ẹ tó lọ rà fẹ́ lòmíì. So ẹ ní tọ́mọ̀lẹ́bí tiyín mọ́ ni, so ọ̀dọ̀ tòun nìkan lẹ́ẹ̀mọ́ àrùn gbogbo owó tiyín sí ni. Ẹ má ra mọ́tò mi, ẹ jẹ́ kóun gbélé fún wọn. Láwọn bíi márùn-ún àbí mẹ́fà ni máa yẹn ti gbé mọ́tò fún lẹ́nu ìgbà tó tí kò wọ́n ṣe fámìlì ẹ o. Gbogbo bó ṣe ń fóun lówó yẹn ló ń fún àwọn ọmọ crew ẹ̀ ló máa ń fún ọ lówó láfítà mọ́tò tó gbé fún o. Ẹ̀dẹ̀ wo ìyá ọdún 10 tó lọ jẹ́ níbì kan, ọwá níwọ̀ ò ní jìyà pẹ̀lú àwọn ọmọ tí wọ́n bí, gbogbo àwọn tó gbogbo orí àwọn tó fìyà jẹ wá ní kò ní fìyà jẹ kò ní fìyà jẹ ọmọ ẹ̀. Bó ló ṣe fẹ́ rìn? Pàápàá jùlọ àwọn bíi márùn-ún sí mẹ́fà tí mo ti gbọ́ fọ́ìsì wọn lórí tó ṣe fún wọn, tó ṣe fún ìyàwó mi, tó ṣe fọ́kọ mi, tó ṣe fọ́kọ àtìyàwó mi. Bàbá, bàbá, tó bá jẹ́ èmi ni mo ṣe àìdá, bí n bá ṣe àwọn àìdá rí sáwọn èèyàn, káìdá ọ jẹ́ tèmi. Gbogbo àwọn tí wọ́n ṣe àìdá sí yẹn, àìdá tó ṣe sí wọn yóò padà sórí ọmọ ẹ, yóò padà sórí ẹ, yóò padà sórí ìyàwó ẹ. Sọ pé mi ò ṣépè fún ẹ. Tó bá rí pé dáadáa ló ń ṣe fáwọn èèyàn, dáadáa náà ni ó mọ jẹ́ tiẹ̀, ni ó mọ jẹ́ tọmọ ẹ, ni ó mọ jẹ́ tìyàwó ẹ. Tó bá ṣe dáadáa lèmi náà ń ṣe fáwọn èèyàn, dáadáa ni ó mọ jẹ́ tèmi, dáadáa ni ó mọ jẹ́ tàwọn ọmọ mi, dáadáa ni ó mọ jẹ́ ti gbogbo ara lé mi. Tibẹ̀ tán, àgùntàn lásán ni ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ tí ń jẹ tán tí ọmọ fẹ́ nínú ilẹ̀ káàkiri báyìí. Kí ló kan bàbá Adébóyè nínú ọ̀rọ̀ Sokoti? Ẹ jẹ́ agbọ́délẹ̀.
Èkó fẹ́ mọ̀, mi ò dẹ̀ sí bí mi ò dẹ̀ mọ̀. Lẹ́kí ni wọ́n sọ. Bóyá mo jí ilẹ̀ onílẹ̀ rí, mo jí ilẹ̀ ló bá ẹ̀.
Ẹ gbọ́.
So I'm on my own. I go my own. I do whatever I ask me to do.
Ẹ gbọ́. Ẹ gbọ́.
So then eléyìí tó ń sọ yẹn tara ẹ̀ sí. Ní gbogbo ọ̀dọ́ pè mí lọ́wọ́ mi fún òṣèlú bẹ́ẹ̀ ni mo pè é. Clear conscience, fear no accusation.
Ẹ mo á accuse ẹ tó wá fẹ́ kú sí nígbà tí clear kìíní fear no accusation.
Èmi náà ní kò yíbo owó ọ̀lẹ̀ tó torí ẹ̀ síbẹ̀ pé bóyá mo kó àwọn kan láyà jẹ.
Kò mú iye owó lẹ́yìn.
Èmo lè má mọ iye ẹ bí wọ́n sì sọ jáde pé iye báyìí ni, àbí oní nǹkan sàsọ iye ẹ̀ fún gbogbo ayé.
Akéwùgbà Gold
Ah, ẹ tún gbọ́ wèrè, ẹ wo ibi tí wèrè tó ta lọ.
Àwọn náà sọ pé òun fẹ́ràn yín gan.
Ṣé ẹ rí pé ó ti mu gbó yó? Bóyá igbó ní mu ni o, bóyá Colorado àbí kí náà ọmọ mu tó máa ń yọ wọ́n lẹ́nu yẹn.
Fídíò yẹn bàbá kò gbé jáde láàárọ̀ yìí.
Ẹ gbọ́.
Kò gbé jáde láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni ọ̀bọ̀ á gbé fídíò ẹ̀ jáde, kí ló mú ẹ sọ̀rọ̀ dọ́dọ̀ ẹ̀? Kí lọ́rọ̀ ẹ̀? Kí ni correlation ọ̀rọ̀ táwa ń sọ àti tẹ́ ń sọ?
Ẹni tó bá ti sọ̀rọ̀ Marcus, àwọn ọ̀nà fẹ́ wò.
Ẹ máa gbọ́.
Tó bá ti sọ̀rọ̀ Marcus, àwọn fẹ́ wò.
Ẹ máa gbọ́.
So, but I don't care. So gbogbo àwọn tó tí mo sọ yẹn, bó ṣe rí ni.
Ẹsẹ̀ wá jẹ́ kí n béèrè òbéèrè kan lọ́wọ́ yín.
Ẹ máa gbọ́ o.
Ohun tí Sokoti ń jà fún, èmi ò rò pé ohun tó bá lè.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Nítorí wípé wọ́n ní àìkọ́ wọrí ọmọ èèyàn ní kò ní.
Níjọ́ méjì ń yà.
Wọ́n ní pé paramọ́lẹ̀ ìbá síwájú tí ọ̀gbìn àti àgbàlá ṣe ń
Mo lọ gbọ́ Yorùbá tó tó yẹn náà.
Ṣe gbọ́ pònú?
Ẹ má bínú sá, tó tó bí òwe níwájú àwọn àgbà.
I was brought up in Yorùbá.
Ẹ gbọ́.
Ohun tó ṣẹlẹ̀ ní wípé Sokoti fẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin ọmọ Yorùbá.
Ẹ tó ń interview wèrè yẹn nìyẹn o, ló tó ń tọ́ sọ́nà yẹn o.
Obì níwájú ayélujára àbí òrìṣà.
Ṣe gbọ́?
Ó jẹ́ pé mi wá tó wá ṣọ̀rẹ́. Ìwọ alágbèrè tẹ́lẹ̀, kí la fẹ́ fi ṣọ̀rẹ́? Ìwọ tó ti mú pẹ̀lú ìyàwó níyàwó, tó ti mú pẹ̀lú ìyàwó máa ń mẹ́jọ àti ọmọ 21, àtẹ̀mí tí mo níyàwó ọmọ ìyàwó kan, ọmọ méjì.
Ṣe gbọ́?
Kí la fẹ́ ṣọ̀rẹ́ fún?
Bàbá, Bíbélì náà sọ fún wa pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ ṣùgbọ́n kó
Èmi ò sọ pé Sokoti ẹlẹ́ṣẹ̀, òun ló mọ ọkàn tó ń jẹ.
Àwọn Yorùbá ni mò ń sọ pé kí ìran Yorùbá.
Yorùbá ò ní tẹ wá sí Yorùbá àti bí.
Ṣé gbọ́?
Adébánjọ.
Olórí burúkú ní òsì Yorùbá. Ṣe gbọ́?
Bàbá ẹ̀ ní Ìgbò.
Ṣe gbọ́?
Ìyá Ìgbò, bàbá Yorùbá.
Ṣe gbọ́?
Fáṣọlá, ìyá ẹ̀ ní Ìgbò, bàbá ẹ̀ ní Yorùbá.
Ṣe gbọ́? Fákọ̀tà, former governor Lagos State.
Gómìnà Adeleke.
Ṣé gbọ́?
Ìyá ẹ̀ ní Ìgbò, bàbá ẹ̀ ní Yorùbá.
Ṣe gbọ́ lórí burúkú?
So automatically àwọn ti tì wá bọnú ara wa pé tí ò Ìyẹn náà torí bàtà wọ́lọ́wọ́ ti sọ̀rọ̀ tán pé kàkà kíkì ní kàkà pọ̀
Ṣe gbọ́ lórí burúkú? Ẹ mọ̀ wo yóò ta sáwó lọ́wọ́, ẹ mọ̀ wo.
Ẹ máa kò lè bẹ́ẹ̀ dìde wá ṣe kó tí lọ. Ṣé mo ráyè àtẹ̀kiri?
Èmi ò sọ pé
Lẹ́yìn Yorùbá tó àwọn Yorùbá tó ń sọ èdè Yorùbá sì kù ṣá.
Ẹ mọ̀ gbọ́. Oníṣẹ́ Yorùbá sì kù sá.
Báwo ló ṣe fi Gani Adams ṣe olórí Yorùbá?
Ẹ tún gbọ́ lórí burúkú.
Sọ̀rọ̀ sí àwọn lẹ́nu.
Ẹ gbọ́ lórí burúkú.
Kí ló ti wá? Kò yẹ kó lè ju ìyẹn lọ.
Ń bọ̀.
Yes.
Mo fẹ́ stop ẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́ olórí burúkú bàbá yìí. Kéèyàn sọ pé Kogi ni ààrẹ Gani Adams ti wá. Bàbá, pẹ̀lú gbogbo ohun tí ààrẹ Gani Adams ṣe fún ìran ọmọ Yorùbá, ìgbà kan wà tó jẹ́ pé ẹ̀rù ò bá wá nílẹ̀ Yorùbá mọ́ nítorí àwọn OPC. Tí ò bá jẹ́ pé àwọn kàńdà kọ̀ọ̀kan tó wà nù rẹ̀ sí, àwọn mojú rọ̀ lárí kọ̀ọ̀kan tó wọlé sáàrin wọn, gbogbo bíkíbi ló dẹ̀ wọ̀, wà nù ọlọ́pàá, wà nù sójà, ó wà nù àwọn House of Rep, ó wà nù àwọn House of Senate, láwọn kàńdà kọ̀ọ̀kan tí ò dá yẹn. Tí ò bá sí àwọn kàńdà kọ̀ọ̀kan tí ò dá yẹn nù OPC, sẹ́nu eléyìí gbà láti sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams. Ààrẹ Gani Adams lè bọ́ bàbá wèrè yìí o. Ẹ gbọ́ bí tó, ẹ dákun torí Ọlọ́run, gbogbo tá à ń sọ látàárọ̀, kí ló kan ààrẹ Gani Adams? Ibi tẹ́ ti mọ̀ pé orí burúkú ti bá wọn, wọn à ní ọpọlọ mọ́. Ẹ ṣe rí pé èmi ń sọ̀rọ̀ látàárọ̀ pé ok, ọ̀rọ̀ tèmi àti ẹ la jọ ń sọ, ọ̀rọ̀ Sokoti lẹ bẹ̀rẹ̀. Ẹ dákun, kí ló dé tó ń tabá gbogbo àwọn èèyàn tó ń tabá yẹn? Ẹ tó wá gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ó sọ pé kò sí Yorùbá mọ́. So gbogbo wọn tó rẹ̀ jẹ́ Yorùbá, wàá fojú re, wàá fẹnu re sọ̀rọ̀ eléyìí tó sọ pé kò sí Yorùbá. Ó mọ̀ pé ìwọ gan ò sí mọ́. Gbogbo wọn tó jẹ́ Yorùbá ẹ̀ sí mọ́ ló sọ yẹn. Ó ní Yorùbá ò sí mọ́. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ìrònú, ẹ wo ìrònú tibẹ̀ tán. Ó ní òsì, ó ti sọ pé òun ṣe Yorùbá. Ẹ tún gbọ́, ẹ jẹ́ kí n wà máa play ìdílé sí kí n tún sọ the last thing torí mi fẹ́ kó gùn jù.
Kogi ló ti wá. Ẹni tó bá lè tó àwọ̀ tó bá tún wo mímí kò.
Ẹ wo.
Gómìnà Ondo State.
Ẹ máa gbọ́.
Kogi ló ti wá.
Ẹ máa gbọ́.
Ẹ wọ́n yìí
Ló yà tó ń gbọ́ títí ọ̀rọ̀ ilé tó ṣaláìsí láìpẹ́ yìí.
Ẹ̀sà Ìgbò ní gbogbo wọn.
Ṣẹ gbọ́?
Wọ́n ní lóyún sì díẹ̀.
Lọ Google ẹ̀, ó wà ń bẹ̀.
Ṣẹ gbọ́? Governor tó kú l'Ondo State, ó ní Ìgbò ní gbogbo wọn. Akérédolú.
Àwọn olókòjọ sọ̀nà State, àwọn Ìgbò.
Sáwọn Ìgbò ní wọn House of Assembly, sáwọn Ìgbò ní commissioners. Ẹ jọ̀ọ́, dákun, ṣé Ìgbò ní commissioners yẹ? Ṣé Ìgbò ní gbogbo tó wà ní House of Assembly? Ìyàwó rẹ̀ ní Ìgbò, Ọ̀dẹ̀ sófin tó sọ pé Yorùbá ò lè fẹ́ Yíbò, Yíbò ò lè fẹ́ Yorùbá.
Ẹ kọ́ lọ bá Adébóyè, kọ́ lọ bèrè lọ́wọ́ wọn.
Oyèdépò Yorùbá ni, Adébóyè Yorùbá ni, gbogbo wọn tó jẹ́ Yorùbá pé kẹ́tì ẹ̀ má máa sọ̀rọ̀ wọn.
Pé ṣé ẹ rí pé ìyẹn tó ń sọ fún pé nǹkan tí Sokoti ń sọ nìyẹn.
Pé kí Yorùbá má máa ṣídi Yorùbá wò.
Ntí
Wọ́n ṣì fìlà Haúsá rò lọ́wọ́.
Ṣẹ̀gbọ́, wọ́n sí fìlà Haúsá wò lọ.
Èèyàn kan ò lè bò ó.
Ṣẹ̀gbọ́.
Bí a ṣe kó tí mo wọ̀n tó ń oní tó bá dúró, ṣé bẹ́ẹ̀ mi ti bẹ̀rẹ̀? Yẹ́n ẹni tó bá wò tí mi kó sọ̀rọ̀ kan tó bá rí. Àbí mo sọ̀rọ̀.
Ṣẹ̀gbọ́n tó sọ? Ó ní òun ti bẹ̀rẹ̀ báyìí, ẹni tó bá wò dí òun kó sọ tó bá rí. Ntaari náà là ń sọ nípa àdí rẹ yìí, bàbá. Kò sí nǹkan rẹ ń di ẹ̀. Tó bá tó wá ṣe pé ìgbẹ́ èèyàn ní bẹ́ẹ̀ ń di ẹ̀, ìbàdà bọ́tọ̀ ìgbẹ́ màálù ló ń jáde ń di ẹ̀. O ò ní orí rò, o ò mọ inú rò. Ẹ dákun, kí ló jọra wọn nínú gbogbo ohun tí Tibẹ̀tán ń sọ yìí? Ọ̀rọ̀ Sokoti la fi bẹ̀rẹ̀ o. Sokoti ló yẹ ká sọ̀rọ̀ lé lórí lílẹ̀ o. Ẹ dákun, kí ló kan gbogbo àwọn èèyàn tó ń rùn ńlá tó ṣé gbogbo àwọn tó ń sọ yẹn sìn? Ṣé wọn ò bímọ nílẹ̀ Yorùbá? Sọmọ wọn iṣẹ́ Yorùbá? Ṣé wọn ò ní fámìlì? Ṣé wọn ò ní bàbá? Ṣé wọn ò ní ìyá? Ẹ wá ní eléyìí yóò kúkú re. Ikú re wo leléyìí fẹ́ kú? Ikú ìran ọmọ Yorùbá wo ní ó fojú gidi wọlé? Ẹ̀gbọ́n nǹkan kan tó tún sọ, ẹ̀gbọ́n nǹkan tó tún sọ. Ó pìtàn Oǹdó àti mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ délẹ̀ ǹsìn kẹ́ tó gbọ́ ọ̀rọ̀ kan tó tún sọ nípa Oǹdó àti Ifẹ̀.
Tó bá rí. Ṣé mi ní kó má sọ̀rọ̀ pa mi? Bí wọ́n ṣe Yorùbá o.
Ṣé gbọ́?
Ọmọ Ọlọ́run.
Kì í ṣe Yorùbá, ọmọ Ọlọ́run ni.
Tó bá fẹ́ kílẹ̀ Yorùbá, Yorùbá gbóni lọ́rùn.
Ṣé gbọ́?
Awólọ́wọ̀ Yorùbá ni. Ó mọ bí nǹkan tó kólẹ̀ fáwọn ọmọ ẹ̀.
Ṣé gbọ́?
Láwọn ọmọ jẹ.
Ṣé gbọ́?
Ó kọ́lé, ó lọ kówó láti Èkìtì.
Ṣé gbọ́?
Ó kówó láti Oǹdó.
Ṣé gbọ́?
Ó lọ fi kọ́lé sí Ìbàdàn.
Ṣé gbọ́? Awólọ́wọ̀ tún nìyẹn o. Ṣé tún gbọ́?
Manipulation tó wà láti bẹ̀rẹ̀ o.
Ṣé gbọ́?
Kòkó la kó lẹ́kìtì. Kòkó la kó ní Ìdànrè. Kòkó la kó lódìgbò. Ìbàdàn náà fi kọ́lé sí o.
Ṣé gbọ́?
Lẹ́yìn ìgbà táwọn Awólọ́wọ̀ ti ṣe tiẹ̀ tán, láàṣẹ wàá mọ̀ pé skul tó wà níjẹ̀bú ó pọ̀ nílé tó wà lóńdó.
Ṣé gbọ́?
Lẹ́yìn tí bí Yorùbá náà ní Adébóyè tó lọ ìjọba lọ́wọ́ àwọn bàbá Akíndayọ̀.
Ṣé gbọ́?
Ẹ̀ tí ó fún wọn ní kankan.
Ṣé gbọ́?
Ẹ kí máa fi wọ́n lẹ̀ ká máa wò. Lẹ́ni mo lọ rò pé Adébóyè tẹ̀ sí wa.
Ṣé gbọ́?
Ọmọ Oǹdó tàn náà. Yòòṣe kí ni níbo ní ìfẹ́? Oǹdó ló ní ìfẹ́.
Ṣé gbọ́?
Oǹdó ló ní ìfẹ́.
Ní mo fẹ́ kẹ́ ẹ gbọ́ náà nìyẹn. Ó lóǹdó ló nífẹ̀ẹ́. Ó ní bàbá wa Adébóyè, wọ́n gba ìjọ lọ́wọ́ ẹnìkan. Ah, bàbá ìwò dẹ̀bẹ̀rù Ọlọ́run. Tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ní finá jó ẹ̀ ń sìn, tí Elédùmarè bá bẹ̀rẹ̀ sí ní finá jó ẹ̀ ń sìn, àwọn tí ò mọ gbogbo ohun tó ti ṣe sẹ́yìn, wọ́n dẹ̀ máa bá ẹ káàánú. Bàbá Adébóyè, èmi ò bú wọn o. Tí n bá rí nǹkan kan tó wrong, máa advice wọn, mi ò ní bú wọn. Bàbá Adébóyè, a gbọ́ ìtàn bí bàbá ṣe bẹ̀rẹ̀. Ṣé bàbá bá owó nínú ìjọ yẹn ni? Ṣé wọ́n bá owó nínú ìjọ yẹn ni wọ́n fi yàrá kan bẹ̀rẹ̀, tó jẹ́ pé yàrá kan ni bàbá yẹn ń gbé? A gbọ́ tán ìgbà tí bàbá yẹn ń gbé yàrá kan ní Mùsìn náà, ìgbà tán ṣẹ̀ṣẹ̀ dórí oyè yẹn nìyẹn. Ọlọ́run wá lo bàbá yẹn láti sọ ìjọ yẹn di ní ńlá. Ẹ wo títí bẹ̀ tán sọ pé ó gba ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ẹnìkan. Ibi tẹ́ ti mọ̀ pé orí tibẹ̀ tán ti dàrú nìyẹn. Ẹ wo yòókù, ẹ jẹ́ gbọ́ délẹ̀.
Èyí ni mo bá tún wà wò lọ́hùn sí. Wo ẹ̀jẹ̀ Joshua Tèmítọ́pẹ́.
Ẹ wáyé.
Ẹ jẹ́ ká bọ́mọ yìí sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bọ́mọ yìí sọ̀rọ̀.
Ẹ tún gbọ́.
Kò sẹ́ni tí ò lè bá sùn. Oògùn tó ń gbélé lọ́wọ́ yóò ti bọ́ ọmọ èsùn.
Òkú nìyẹn o. Òkú nìyẹn.
Gbẹ́nu ẹ sọ̀hún. Lọ àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì ojú mẹ́rin. Orí tó bá débi tó pé parọ́. Tó bá dé bẹ́ẹ̀ rẹpẹtẹ ni. Tí ṣòkòtì bá débi tó bá ṣìnà kò tán máa káwọ́ lórí.
Èmi ó
Tó bá yọjú sí
Ẹ̀sà. Ó sì
Èmi ò wà sọ́dọ̀ olórí burúkú yìí wà sọ́dọ̀ fún mi. Èmi tí mo mọ àwọn evangelist, tí mo mọ senior evangelist, tí mo mọ àwọn superior leader nǹkan nǹkan tó wà nínú ìṣẹ̀lẹ̀ tí wọ́n gbóná burúkú. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tá a bá sọ fún mi pé Sokoti, ẹ má jáde for 7 days, wàláì mi ò ní jáde. Ọlọ́run bless àwọn ìṣẹ̀lẹ̀ kan débi wípé tán bá sọ pé ok, for example, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ kan tí mo mọ̀ tó jẹ́ pé mo máa ń pọnlé ní gbogbo ìgbà láyé. Ó yan.
Ìgbélé fún ọmọ kan 7 days. Ó rí wọ́n rí pé mọ́tò fẹ́ pa á, wọ́n dẹ̀ ní kó lo ọjọ́ 7 ní ìgbélé. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wá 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 lẹ́gbẹ̀ẹ́ títì, lẹ́gbẹ̀ẹ́ major road ní church wọn. Mi mo fẹ́ fowó kọ́ bo church yẹn láṣìírí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wá wá wá, ó wá sí wọn jáde láti inú church. Àwọn fọkàn sí pé yóò sìn wọ́n lẹ́nu ẹnu ọ̀nà church, yóò padà sínú ilé. Ó wá sìn wọ́n, ó wá sìn wọ́n lọ sí títì, ó sìn wọ́n fò títì. Báwọn yẹn ṣe wọ mọ́tò tán, ó wá fẹ́ cross padà. Mọ́tò àwọn yẹn ò tí ì mú fún tí wọ́n fi gbọ́ tí mọ́tò tẹ̀ lórí pọ́ ní mọ́tò yẹn dúró náà sórí sọ̀kalẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sìn wá, àwọn ni wọ́n padà wọ́ òkú ẹ̀ wá sí, ní padà gbé òkú ẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ títì, ní àárín títì tán gbé sẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn wòlíì nìyẹn. Ikú tán fẹ́ rí dànù tí wọ́n fi ní kó ṣe ìgbélé, ikú yẹn nìyẹn. Àwọn ọmọ ẹ wo, mi mọ orúkọ Paris wa yẹn ní Kaduna, Evangelist Tosin. Tosin lórúkọ bàbá yẹn, wọ́n sanra báyìí gbangba. Ó dà pé senior evangelist àbí mo senior evangelist, mùsùlùmí lèmi. Wọ́n kó mi mọ́ra débi pé ibẹ̀ ni mo ti mọ gbogbo ohun tí jẹ́ orin ìṣẹ̀lẹ̀ kọ. Kò sí tí mi ò lè kọ nínú orin ìṣẹ̀lẹ̀ bí mo ṣe wà yẹn. Níbi tí mo respect bàbá yẹn dé, níbi tí mo respect bàbá yẹn dé, ó ní Ọlọ́run lò tó jẹ́ tí ò jẹ́ kí group mi ó túmọ̀. Group mi nígbà tí mo wà north, tá a bá ti bẹ̀rẹ̀ ọmọ ẹ, àwọn ọmọ wa wọn nígbà tó bá ti kó bá tó oṣù 2, oṣù 3, àwọn ọmọ kan tó ti dà lọ, àwọn mi yóò tún dé. Àwọn tó bá dé, àtúnṣe ẹ̀ máa kọ́ wọn ni. Nǹkan tí bàbá yẹn wá ṣe rèé, kì í ṣe pé fóògùn dè wọ́n mọ́lẹ̀ fún mi o. Sokoti, ẹ kó wọn wá sí church, ẹ máa ṣeré wá sáyìíká. Kò ní a máa bó ń jọ́sìn o, ká máa ṣeré wá sáyìíká. So ó ti wá béèrè lọ́wọ́ gbogbo iṣẹ́ táwọn ọmọ yẹn ń ṣe. Ó wá mú ọ̀kan nínú àwọn ọmọ àjọ ẹ̀, ó ní bọ́ọ̀sì òyìn ní bọ́ọ̀sì, ó ní kó gbé bọ́ọ̀sì fún ọ̀kan nínú àwọn ọmọ sẹ́mi yẹn. Ó gbé bọ́ọ̀sì fún ẹni tó bá jẹ́ hairdresser nù wọn, àwọn ẹni tó bá jẹ́ hairdresser tó big. Kabala ní o, Kabala ní Paris wọn yẹn wà, Kabala ní Kabala West ní Paris wọn yẹn wà, one of the biggest. Mi ìrántí bóyá Paris one àti Paris kìnìkan. So now, bó ṣe fix gbogbo àwọn ọmọ group mi pẹ̀lú iṣẹ́ nìyẹn, ló wá di pé àwọn ọmọ yẹn ò ní lè kó òun group, nítorí pé wọ́n mọ̀ pé bàbá yẹn ti di bàbá àjọ mi, bàbá group mi. Wọ́n mọ̀ pé ah, bàbá group yẹn náà ló wá ṣẹ́ fáwọn. Ó wá di pé tí ò tó wá ń ṣẹ́kù, àwọn ọmọ yẹn náà wá ń lọ yọ owó lápò. Tá a bá fẹ́ ra nǹkan sínú group, wọ́n lè yọ owó lápò. Ṣẹlẹ̀ ni wọ́n o. Tósìn lórúkọ ọmọ wọn, Tósìn lórúkọ wọn, ọmọ Abẹ́òkúta ni wọ́n. Ṣẹlẹ̀ ni wọ́n. Tósìn, wọ́n tóbi gbangba báyìí. Tósìn lórúkọ wọn jẹ́. Ibẹ̀ ni mo ti, ah, Olúwa o, ẹ̀yin ọmọ Ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n dá yín núdùn. Nígbà tó lùwà sọjọ́ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Nígbà tó lùwà sọjọ́ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Olúwa jẹ́ ká mọ̀ wípé ìjọ mímọ́ yìí tirẹ̀ ni, ká wá lè fohùn ayọ̀ yìn àwọn ogun ọ̀run mímọ́. Ẹ hó, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ̀yin Ṣẹ̀lẹ̀ pẹ̀lú ìjọ mímọ́, hallelujah. Mo deep gan, mi ò ń sọ ọmọ Ṣẹ̀lẹ̀, mi ò ń ṣe Kìrìtẹ́nì o. Ẹnìkan ló encourage èmi débẹ̀ yẹn o. Kò sí mi mọ nǹkan náà, mi mọ orin tí mi ò lè kọ́nu Ṣẹ̀lẹ̀, mi mọ̀, mi mọ̀. Òun mutí, Wọ́n lò mú gbó. Má mú tí o, ọmọ Celestial. Mo lè fi gbogbo àwọn yẹn sí. Gbogbo ohun tí wọ́n ṣe nù Sẹ̀lẹ̀ pátápátá lòun ṣe lè péré ń Sẹ̀lẹ̀. Irú Sẹ̀lẹ̀ wèrè wo ní tiẹ̀? Èèyàn ni wọ́n lò pa ìwọ try mi wò. Ìwọ náà kú ti fẹ́ràn ara ẹ sọ fún gbogbo ayé. Torí mi ìrẹ́nìkan tó sọ pé orí náà sí pé yóò di ìbádìí gọ́fúnà ká ló tẹ̀lé ìràn mi ni kò sí. Àfàwọn yóò kú, yóò kú, yóò kú, yóò kú, yóò kú, ọmọ iye tó ti pàjẹ́ báyìí tó dájọ́ okú fún pẹ̀lú nǹkan tó fi ń bánu. Èmi ni ó yí ẹ lọ́wọ́, ẹran ó yí ẹ pẹ̀lẹ́ ọjọ́ mẹ́ta. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi Adéwálé Abdulrasaq, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó mọ̀ pé àwọn mùsùlùmí tí èmi náà jára wọn, ó mọ̀ pé wọn ò ní fi mí lẹ̀. Ó mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe tí bàbá tó bí mi jára wọn, ó mọ̀ pé wọn kò ní fi mí lẹ̀. Ìwọ máa wò ó, fọwọ́ jáwó kúrò lórí ibi tó ti ń ba ìjọ oníjọ jẹ́ yẹn ni. Ìwọ ń ba ìjọ Sẹ̀lẹ̀ jẹ́ ni. Ìwọ ló pín Sẹ̀lẹ̀ yẹ́lẹyẹ̀lẹ. Ìwọ ló pín Sẹ̀lẹ̀ yẹ́lẹyẹ̀lẹ. A mọ àwọn ọmọ Sẹ̀lẹ̀ alálùbáríkà. Àwọn ọmọ Sẹ̀lẹ̀ alálùbáríkà mọ̀ wọ́n. So ọ̀rọ̀ rẹ kò lè fi gbogbo ara jọ mí lójú.
Wọ́n á mú lọ sọ́dọ̀ lọ́wọ́ ẹ̀. When you are going to a prophet,
Wòlíì ńlá sọ̀rọ̀, wòlíì Ọlọ́run sọ̀rọ̀, ẹni tọ́lọ́run pè sọ̀rọ̀, ẹni tọ́lọ́run rán níṣẹ́ sọ̀rọ̀.
Ẹ gbọ́.
Ṣòkòtí alágbẹ̀dẹ ọ̀run, bó bá ń gbọ́ mi, Adéwálé
Alágbẹ̀dẹ ọ̀run tó ti kú nìyẹn.
Ṣé gbọ́?
Irọ́, orúkọ tó ń jẹ́ nínú sinimá kan nù.
Ṣé gbọ́?
Orúkọ tó ń jẹ́ nínú sinimá kan nù.
Ṣé gbọ́?
Ẹ mọ̀ pé mi àti ń bára wa bọ̀ nísìnyí láti 87.
Ṣé gbọ́?
Irọ́ àti Ṣòkòtí èsì èèyàn bẹ́ẹ̀.
Ṣé gbọ́?
Irú èèyàn bíi tí iná lòun náà.
Èmi Ọlọ́run ní jẹ́ ń jẹ́yàn bíi tiẹ̀ láyé, ìran mi kankan ò ní jẹ́yàn bíi ti bẹ̀tán. Ó fi yẹn pọ́n lé ní irú ìran mi ò ní jẹ́yàn bíi ti bẹ̀tán, ti bẹ̀tán wà ò lè. Ṣé gbọ́?
Adéwálé ní Rasaki.
Rasaki, wọ́n lẹ́ mọ́ ni. Èmi dé pẹ̀lú orúkọ ẹ̀sìn.
Ṣé gbọ́?
Abdulrasaq, wọ́n ní orúkọ tiẹ̀ ń yàtọ̀ sí orúkọ tí wọ́n ló ti ń gbọ̀n.
Ṣé gbọ́?
Jímọ̀ ọjọ́ ńlá làwọn.
Ṣé gbọ́?
Bàbá ọlọ́wọ́ ní dójú tì yín.
Ẹ dákun.
Ṣòkòtí, àárín wọn ò ní dàrú.
Àmíjàre ọ̀rẹ́ mi.
Bàbá tó bá ti wáyé bàbá, ó gbọ́ àlàyé ọ̀rọ̀.
Mi ò ní wá.
Kì í ṣe pé bàbá jẹ́ èèyàn burúkú. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe ká wọn lára ni wọ́n ṣe máa ń sọ ọ́. Àwọn èéfín gbà kan bọ̀ kan nínú.
Ò ṣe.
Ṣé o mọ̀ ní ìgbà tí wọ́n sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ kan lórí pé wọ́n ní 1953 ìdílé kan ṣe slip of tongue bí àbí
Slip of tongue, inú mi dùn. Dúró ọ̀rẹ́ mi. Ṣé ẹ mọ̀ pé nígbà tó sọ̀rọ̀ nú ọkùnrin yẹn náà, ó ní 1953 lòun àtọ̀rẹ́ mi yìí ti mara. Ó ní 1953 lòun kẹ̀ ti mara, àbúrò òun ni, pé ọmọ area ọ̀dọ̀ wọn ní tòótọ́, ṣùgbọ́n láàbúrò òun ní 1953 làwọn ti mọ̀. Ẹni tèmi dẹ̀mọ̀ tọ́jọ́ rẹ̀ mi tó wá ní ọmọ 1953 ni ẹni tá a jọ ọmọjọ́ orí ara wa. So nìyẹn sọ pé slip of tongue nìyẹn o, kẹ́ ẹ lè mọ̀ pé ibi tó rí ẹ̀ ti dàrú dé. Ṣé wọ́n ti bí òun ní 1953 ni? Òun gan ti bẹ̀tà tó sọ̀rọ̀ yẹn, 1953 ṣe ti bí ni. Òpònú. Then ọ̀rẹ́ wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ojú òní tì ẹ́. Àwọn Yorùbá sọ pé tí ìjàpá bá ní oògùn, kó fi wo ìran díẹ̀. Títí bẹ̀tán bá lóògùn, títí bẹ̀tán bá lówó tó sì ń fowó ṣe dáadáa fáwọn èèyàn, tí kìí ṣe pé kó ba tilé ayé èèyàn jẹ́ tán pátápátá ni, ó yẹ kó ti gbé mọ́tò kékeré kan fún wọn náà. Ìwọ nígbàkejì ẹ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn, gẹ́gẹ́ bí mo ti gbọ́. Mo ní mo máa béèrè lọ́yẹ̀, mo kàn feel pé kò mí ní ìdí àti béèrè. Àwọn tó súnmọ́ ìjọ yẹn dáadáa, wọ́n sọ fún mi pé ìwọ ni igbákejì ẹ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn. Bí ìwọ bá jẹ́ gbákejì ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́ mi, bẹ́sẹ̀ ẹ̀ sọ̀rọ̀ o. Ọ̀rẹ́ mi, bẹ́sẹ̀ ẹ̀ sọ̀rọ̀ o. Bẹ́sẹ̀ ẹ̀ sọ̀rọ̀ o. Ẹni tí èèyàn bá tẹ̀lé tí kò sí ìlọsíwájú, èèyàn bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ni o. Ó gbé mọ́tò débẹ̀ yẹn ni o. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tí pé kó tó débẹ̀ yẹn, ó ti ralẹ̀ o. Mi ìmọ̀ tó ṣẹlẹ̀ sí ẹ̀yìn sí ọbọ̀, mo mọ̀ pé ó tí kọ́ o. Mi ìmọ̀ tó ṣẹlẹ̀ sílẹ̀ yẹn di sí but mi mọ̀ pé ó tí kọ́ o. Ó dẹ̀ tí rà mí. Ó sì ń tẹ̀bà títí bẹ̀ tán. Kò sẹ́ni tó ń bá ti bẹ̀ tán ṣerú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn tí láṣeyọrí.
Tó o bá wá fẹ́ mọ̀ bí lóòótọ́ ni, níjọ́ tó o bá fẹ́ kú òun bẹ̀, nítorí o bá mú kúrò lọ́dọ̀ Tìbẹ̀tán, jẹ́ kí n mọ̀ pé à kó o sọ fún mi pé Tìbẹ̀tán lórí ilé fún mi. O ò ní rí ṣáàtì ẹyọ kan tó fi hàn pé Tìbẹ̀tán ló ṣe fún ẹ. Bọ̀ mo mọ̀ wípé nítorí bínú ẹ ṣe rí, torí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ interview yìí náà, wọ́n mọ̀ wípé òun try láti correct ẹ̀ lórí ọ̀rọ̀ mi tó rò súnmọ́ mi dáadáa. So gbogbo àwọn wọ́n fẹ́ yàwó 10, wọ́n fẹ́ yàwó 15, lọ béèrè mi lọ́wọ́ àwọn onítíátà, wọ́n á sọ fún ẹ, wọ́n á sọ lóyìn tí mo jẹ́ fún ẹ. Lọ béèrè mi nínú àwọn onítíátà. Mọ́nà Arabu òṣèré fún mi, ẹni tó ń gbé ẹ síta, Africa Magic tó ń gbé ẹ síta, ó mọ ìtàn mi látàyé dọ̀run. Kò sí ní tí ò lè sọ ń pa mi, kò sí nǹkan tí ò lè sọ ń pa mi. Ọ̀rẹ́ mi èjì, téèyàn bá bá olówó rìn tí ò bá fi mọ ni, kéèyàn padà bá tálíkà ní better o. Ọba olówó rìn tí ò fi mọ̀ ẹ́, padà bá tálíkà rìn o. Ìròpó oore rẹ wà lọ́wọ́ ẹni yẹn o. Ó lóun ní mọ́tò rẹpẹtẹ, kò rí ẹyọ kan tó lè gbé fún ẹ, kódà ọ̀kadà lásán kò gbé fún ẹ. Ó dẹ̀ ló ní mọ́tò rẹpẹtẹ. Ibi tí gbogbo ayé náà ti mọ̀ pé kì í ṣe èèyàn nìyẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ní mọ́tò rẹpẹtẹ, ẹni tó jẹ́ gbákejì ẹ̀ ń ṣọ́ọ̀ṣì, sọrú mọ́tò tó ń lò fún wa. Èjì African kìnìún tó interview yẹn, èjì lórúkọ ẹ̀ ń jẹ́, sọrú mọ́tò tí ń lò fún wa. Sọ fún wa nípa ilé tó ń gbé, sọ fún wa nípa ilẹ̀ tó ti rà láti iye ọdún yìí, ibo ló bá develop ẹ̀ dé. Bóyá ni ò tiẹ̀ ti ta gan lórí àti máa wọ mọ́tò wá sí orí ìjọ rẹ láti ilé rẹ̀ jìnnà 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 yẹn. Bóyá ni ò ní títa lẹ̀ yẹn. Àkóso bèrò kò sẹ́ni tí ọ̀dọ̀ rẹ tí lálùyọ. Tó bá tí ì bá sọ máàlì tí wọn náà bá fẹ́ fọmọ ọkọ hàn, tí ẹ jẹ́ ká tiẹ̀ rí lára ẹni yẹn. Èjì, jẹ́ ká rí èjì kó yàtọ̀. Ibọ̀ lábúrò ẹni, kí làbúrò rẹ tó hàn lára ẹ̀ níwọ̀ tó lówó, tó lówó ti dolówó, tó lówó ní mọ́tò rẹpẹtẹ, kí wàá lọ́ hàn lára ẹni tó ń interview rẹ yẹn látìgbà tí Àṣàbí ti kúrò lára ẹ lọ́dọ̀ ẹ? Ká tiẹ̀ ní Àṣàbí ṣe èèyàn dá, ẹ jẹ́ ká gbà pàṣàbí ṣe èèyàn dáadáa ló fi lọ́dún 10 pẹ̀lú ẹ kó tó kúrò. Eléyìí tó jẹ́ ẹran ara rẹ, tó jẹ́ vice rẹ nínú, tó jẹ́ gbákejì rẹ nínú church yẹn, dákun, kí ló ṣe fún àpẹẹrẹ rẹ dà lára ẹ? Ẹ̀yin yẹn mi, ẹ má bínú, mo kàn ní kí n fún lésì lórí n tó sọ yìí, kí ẹ lè mọ̀ pé kó tó sọ̀rọ̀ yóò ti mu igbó, yóò ti mu gbogbo nǹkan tí wọ́n máa ń mú yẹn mọ́ra wọn, ti mu cocaine, mu gbogbo ẹ̀, torí ẹ rí i pé yóò kàn máa já lura wọn, yóò kàn máa já síbí, já síbí. Ẹ dákun, nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀ yìí, èwo ló bá ní tí mo wá ṣe ń bí ìmú ibi tẹ́yìn náà ti mọ̀ lóyún àtọ̀jẹ́ nìyẹn. Ẹ̀yin yẹn mi, ojú ò ní tì yín, mo kì yín, mo yìn yín. So mo kàn fi léyìí dáhùn kìíní ẹ̀ ní gbogbo àṣírí ẹ̀ tó wà lọ́wọ́ mi. Ó ṣeé ṣe kó tó episode 3 pẹ̀lú ògo Ọlọ́run. Mo fẹ́ kó fèsì lélẹ̀ iná, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fọ́n àwọn yẹn síta. Ojú ò ní tì yín, àní fojú sunkún ara wa. Goodbye.